Mo ò fẹ́ ganu sí tẹ́lẹ̀, mo ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa wedding yìí, mi ò fẹ́ sọ nǹkan kan rárá nípa ẹ̀, nípa wedding yìí, but having seen so many things trending up and down, sometimes some people are snakes. Lórí ìkànnì, ẹni tí ò bá ti mọ̀ mí ipe Lizzy Anjorin èèyàn mi ni, my own personal person, àbúrò mi ni. Mi mọ iye àbúrò tí mo lè gbà nítorí last born ìyá mi, 1972 náà bí wọn, wọ́n dẹ̀ ti pé 53 ní March tó kọjá lọ. So Lizzy Anjorin, 48 years, ó máa pé 49 ní next year. Ó ń pè mí ní mummy nítorí mò ń ṣe ìṣe ìyá fún, so màá sọ pé ọmọ mi ni. Mi ì dẹ̀ kí n fẹ́ kí nǹkan kan kó ta lé. Má tún sọ lẹ́ẹ̀kan sí wípé nígbà tí wọ́n gbé ẹjọ́ Lizzy Anjorin wá ní 2020 tó marry, èmi náà kọ́kọ́ gbẹ́jọ́ ẹ̀ wá fún. Mo dẹ̀ wùwá agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà. Mi ì dẹ̀ tún wùwà yẹn náà nítorí àwọn nǹkan tí Lizzy sọ online gbà yẹn tá a mú dání àtẹni tó gbẹ́jọ́ wá ni mo ṣe wùwà tí mo wù. But having heard the truth, mo ṣe 360 degrees, mo yí padà. Yíyí padà tí mo kọ́kọ́ yí padà, mo wá gba àdúrà fún Lizzy ọjọ́ 3 gbáko. First day, mo fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Second day, mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé gbogbo àwọn tó jẹ́ pé wọn ò mọ̀kàn mọ̀kàn tí wọ́n máa tí a jẹ́ pé nínú, mo gbàdúrà fún wọn. Ọjọ́ kẹta, mo gbàdúrà ìbùkún, long life and prosperity fún Lizzy Anjorin àti gbogbo àwa tí a fẹ́ràn ẹ̀. And since that day, and this was 2022, mi ò wẹ̀yìn, nítorí pé Lizzy Anjorin jẹ́ ọmọ tó gbọ́ràn, ọmọ tó dẹ̀ máa ń wà lórí lane ẹ̀, tó máa ń maintain lane ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ warriors ẹ̀, gbogbo èèyàn ló máa ń gbọ́ tó máa ń pariwo fún pé maintain your lane, don't go and fight on my behalf except you see something that triggered you. Ẹ dẹ̀ rí i pé àwọn set of warriors tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń ṣe update lórí ìkànnì, wọ́n á gbé nǹkan tí èèyàn yẹn sọ, wọ́n á gbé wá, wọ́n á sọ̀rọ̀ sí lábẹ́ tàbí kọ́ update sí lábẹ́, and that is the way they operate. Ṣé ti yé yín? Apart from pé anybody tó bá ń sọ̀rọ̀, motivational speaker ni ẹ́ ni, blogger ni ẹ́ ni, v-blogger ni ẹ́ ni, anything anything téèyàn bá rí on the internet, you talk about it. And you don't talk about it alone, you bring out some good of it and bad of it, which is called critical criticism, constructive criticism náà ń pè. And every day ní gbogbo wa ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run ká lè dàbí tiẹ̀. You understand? Mo sọ preambles yìí síwájú kí n tó bẹ̀rẹ̀ sí ní analyse wedding Priscilla Òjó Jumax Mbaka. Mi mọ orúkọ yẹn pè Mbakala, mi mọ̀ pé kí n tó máa sọ̀rọ̀ nípa ìyá ẹ̀ tó jẹ́ Ìyábọ̀ Òjó gangan, kí n tó tún wá sọ̀rọ̀ nípa wedding yẹn gangan. Mo sọ preambles yẹn síwájú. Ẹ bá mi share ètò yìí kó wọ ìgboro ayé lọ, nítorí pé mi ò fẹ́ máa padà síwájú kí n máa padà sẹ́yìn, kí n máa padà síwájú kí n máa padà sẹ́yìn. Otherwise, nígbà tí ibikíbi tẹ́ bá ti bá òun náà lẹ ti máa gbé. Ẹ dẹ̀ má twist ọ̀rọ̀ yìí. Mo fi orúkọ Jésù síwájú, mo fi ìbí Jésù síwájú, mo fi ikú ẹ̀ lórí igi àgbélébù mo fi síwájú, mo wá fi resurrection ẹ̀, àjíǹde ẹ̀, mo wá fi síwájú láti sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. And Mi ò ní regrets, mi ò dẹ̀ ní apology, mi ò dẹ̀ ní ṣẹ́ ẹnu mi kù. Ó ṣe rí lọ́kàn mi ni màá ṣe sọ. Tí àwa bá fẹ́ ṣe nǹkan, tí Lizzy bá fẹ́ ṣe nǹkan, ẹ kì í rí ni, nítorí pé nǹkan tí ó bá dáa, àwọn èèyàn wọn kì í trend ẹ̀ lọ títí. Tẹ bá rí nǹkan tó ń trend, kẹ mọ̀ wípé àwọn èèyàn ṣàfẹ́ kẹ rí nǹkan, wọ́n fẹ́ kẹ rí, kẹ rí, kẹ rí. Ṣùgbọ́n tẹ bá ti rí nǹkan tí ò trend, kò dáa nìyẹn, ó dáa nìyẹn. Liz máa ń sọ fún wọn, ẹ fi mí sílẹ̀, I'm on my lane, I'm on my lane. Tí ẹ bá jẹ́ pé ẹ ní team, Ìyábọ̀ Òjó ó ní team, òun àti Tóyìn Ibrahim àbí Abraham Ajéyẹmí, wọ́n jọ team papọ̀, wọ́n wà báyìí ni. Tóyìn Abraham Ajéyẹmí ó ní àwọn tó ń pè ní titans on the internet, and ibi tí Tóyìn bá fi sí ni wọ́n máa fi sí. As Ìyábọ̀ Òjó, ó fẹ́ ṣe wedding ọmọ ẹ̀, nǹkan dáadáa ni. Ó gbàgbé nígbà tó lọ sí Tanzania, ó wá dé ní Nàìjíríà tó ti fẹ́ ṣe nǹkan, ó yẹ kó bọ́ta. Ẹ jọ̀ọ́, ẹ má fi wedding ọmọ mi, ẹ má attach ẹ̀ mẹ́nì kankan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe wedding yìí, ká ṣe dáadáa. Ẹ rí goodness níbẹ̀, nǹkan tẹ́ bá rí tó mẹ́hẹ, come and tell me, write it on my page. Béèyàn ṣe ń wá truth tó ń wá peace nìyẹn, right? Because àwọn nǹkan tí mo rí lórí internet ó jọ mí lójú, mo dẹ̀ ń rẹ́rìn-ín, mo ń rẹ́rìn-ín. Gbogbo èèyàn ló ní platform ẹ̀ tí wọ́n lè sọ nǹkan tó bá wù wọ́n níbẹ̀, but tá a bá ń sọ nǹkan tó bá wù wá, ẹ jẹ́ ká máa wo ti, ẹ jẹ́ ká máa ro ti Ọlọ́run. Nígbà tí Ìyábọ̀ Òjó tó lọ sí Tanzania, tó lọ ṣe àwọn rites marriage Priscilla ní Tanzania, àwọn nǹkan kan oríṣiríṣi wọ́n ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn èèyàn tó fẹ́ràn Ìyábọ̀ Òjó, ẹ fẹ́ pawó lórí péjì yín ni, kì í ṣe pé ẹ fẹ́ràn Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, people don't like you. If they like you, they will not be trending your daughter's wedding in a negative way. But you yourself should have paved the way before the wedding if you really love peace. But the way you dance, máa fi ṣìyà pa wọ́n, máa fi ṣìyà on your engagement, on that engagement day, I knew wípé you wanted people to trend it the way they are trending it, and I will also help you to trend it. Ẹ̀yin tèmi, ọmọ mi, Zimama, how are you? God bless you. Liz Anjorin tó bá fẹ́ ṣe nǹkan, ó máa ń sọ ní, ẹ fi mí lẹ̀ o, warriors mi ìran yín iṣẹ́. Bó tiẹ̀ ṣe máa ń ṣe sí àwọn tó máa ń sọ̀rọ̀ sáwọn warriors yẹn, kò yẹ ká rí warrior kankan, ẹyọ kan tó máa kù báyìí, because she's a true sayer. Ẹ̀yin lẹ ń rí gẹ́gẹ́ bí aláṣejù. You go on her page, you write stuff about it, and she gets triggered. In Tanzania, Jumax, ọmọlọ́mọ, ọmọ alálùbáríkà, àti Priscilla, ọmọ olóríire, ọmọ alálùbáríkà ní Tanzania, àwọn ọmọ ṣe tiwọn gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rán wọn. Jumax ó ra ring, diamond ring, ó fi sí ọwọ́ Priscilla báyìí ní Tanzania. But ẹ̀yin tẹ́ hate Ìyábọ̀, ẹ rò pé láìkẹ́ ni, ẹ bẹ̀rẹ̀ sí ní tag Lizzy Anjorin, kọ́ wo rí, kọ́ wo diamond ring yìí o, o lè di mọ́ta wá má jí o, má Jí diamond ring yìí o. Tó bá jẹ́ pé ẹ̀yin ni wọ́n pè ní olè Ìdúmọ̀tà níbẹ̀, how will you feel? Ẹ wá bọ́ta, ẹ máa rẹ́rìn-ín. Lizzy ò bá yín lọ sí wedding, kò kọ lẹ́tà pé òun fẹ́ lọ sí Tanzania. Ó mọ ibi tó bá Tanzania. Is visa free for Nigerians? If you have your passport, you have your money, you go there. Ẹ̀yin tẹ́ hate Ìyábọ̀ Òjó, ẹ bẹ̀rẹ̀ sí ní fi o wedding ọmọ ẹ̀, ẹ fi ń trend. Kásẹ̀ pọ̀ gbàgbé ìgbà tó fẹ́ ṣe ti Nàìjíríà, kò bọ́ síta kó address ẹ̀yin trolls bẹ ọ̀rọ̀ tẹ máa ń gbọ́. I'll give you an example. Fúnkẹ́ Akíndélé, ọmọ mi dáadáa ni, mo dẹ̀ fẹ́ràn ẹ̀. Ìgbà tó ṣe Tribe of Judah, àwọn ọ̀tá ẹ̀ wọ́n leak ẹ̀ síta, but ọlá Ọlọ́run, ọlá abiyamọ, ọlá àwo nínú rẹ̀, that was the film tó kọ́kọ́ gbé dé ₦1 billion. Nígbà tó ṣe eléyìí tó ṣe kọjá yìí, what did she do? Ó bọ́ síta, ó múra gẹ́gẹ́ bí àwọn ọmọ ghetto, kò wá sórí, kò wá sọ́rùn. Ó bọ́ ta, ó ní, "Ẹ̀yin èèyàn mi," ó ní, "mo mọ̀ pé fẹ́ràn mi gan ni o." Ó ní, "Mo bẹ̀ yín, ẹ má record, ẹ má ẹ lọ wo fíìmù kẹ́ mú recorder dání, ẹ má ṣe kinní kan, ẹ má lọ sí wo fíìmù kẹ́ record ẹ̀. Mo bẹ̀ yín ni. Ṣé ẹ fẹ́ kí n jèrè ni? Ṣé ẹ fẹ́ràn mi ni?" Kinní kan kinní kan, ó fi style style bẹ̀ wọ́n. At the end of it, nínú ọ̀rọ̀ ẹ̀, ó fi speaker. Ṣùgbọ́n ẹni tọ́wọ́ bá gbá mú ṣá, ṣe pé mo ti bẹ̀ yín sìn, ẹni tí ń bá gbá mú àá fi mú ẹ̀dánrin. Ṣe rí fíìmù kejì yẹn kó leak síta? No, kò leak síta. Ìyábọ̀ Òjó, you can think I'm one of your haters, but at the end of the day, mo ti máa ń sọ nígbà tí máa ń ṣe fídíò fún ẹ, máa sọ fún ẹ pé wàá rí pé èmi ni mo fẹ́ràn ẹ jù. Ó ṣe wedding, pre-wedding and some other rites ní Tanzania. Ó rí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n wá gbé wedding, wọ́n gbé wedding Priscilla, wọ́n gbé sí ẹ̀gbẹ́ Lizzy Anjorin. Igi mú jìnnà sórí. Ọmọ Lizzy Anjorin gan, first born Lizzy Anjorin, ó ju Priscilla lọ. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré finá sídìí kínní tí mò ń fi ṣe náà kínní. Mi mọ̀ pé bátìrì ẹ̀ ti fẹ́ kú. Good. Nígbà tó rí bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé ìwọ fẹ́ peace, no, ò fẹ́ peace wá. Nígbà tó dé láti Tanzania, tó mọ̀ pé òun plan you two things, two major things that you were planning. You were planning to bring out your debut cinema. You were planning the wedding, a royal wedding for your precious daughter. You want it to trend on the internet. Kò síbi tó ti jáde tó ti bí àwọn trolls, tó ti bí àwọn trolls yí pé, "Ẹ jọ̀ọ́, ẹ̀yin trolls, I know you love me. This is Iyabo Ojo, your queen mother, but I'm begging you, ọmọ wa ni Priscilla tó ń ṣe wedding o. Ọmọ yín ni Priscilla tó ń ṣe wedding o. Ọmọ yín ni Jumax. African kan náà ní gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi trend wedding ẹ in a negative way. Ẹ má jẹ́ káwọn kan wà níbì kan kó máa fèpè ránṣẹ́. Ẹ má jẹ́ káwọn kan bọ́ síta kí wọ́n máa bú wa. Ẹ bá mi ṣe wedding yìí. Ẹni tó bá wá gbé wedding yìí tó fi kọlù yàn kankan, because I'm just doing my own, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìyà tí mo ti jẹ lórí ọmọ. Ẹ má bá mi ṣe báṣubàṣu. Wedding yóò ní di bó ṣe dì í o, kò ní rí báṣubàṣu bó ṣe rí báṣubàṣu o. Ká jẹun nìkan ní wedding kan, ká jó nìkan ní wedding kan, òun kọ́ ló ń jẹ́ wedding. In fact, the aftermath of the wedding, òun ni wedding. Ìyábọ̀ Òjó, you did not, despite the fact that you know so many people. In fact, ibi tó fẹ́ kó lọ, Ibẹ̀ ló lọ. Kí n gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Mo pe Lizzy, kò gbé aago. Ó ń ṣiṣẹ́ ní site ẹ̀. Mo fi voice note sílẹ̀ fún pé mo fẹ́ bá a sọ̀rọ̀. Ó pè mí padà. Mo ní, "Lizzy, ọmọ mi àtàtà, sórí wedding tán ṣe, vamoose, seal your mouth, owó elépo fi dí etí ẹ." Mo ní ṣùgbọ́n ibi tá a ti ní fi òwú elépo dí etí wa ni pé tá a bá rí wọn tó wá ń tag ẹ, tó fi ń bú ẹ, àwọn ti Titan, àwọn Troyes, àwọn olórí burúkú tó fẹ́ grow page wọn, mo ní àní dákẹ́ fún wọn. Mo ní ṣùgbọ́n tí wọn bá ti pe orúkọ ẹ sí, má sọ pé ó bọ̀ wá analyse ọmọ mi. Ah, ó ní, "Mummy, ẹ̀ ṣe." Ó ní nà ọmọlọmọdé ẹ̀ ń ṣiṣẹ́. Ìgbà tó tó bíi 2 days táwọn fans kan ò rí, àwọn bíi méjì làwọn pè mí, "Mummy, àrí Lizzy, àṣegbá." Mo ní òkè. Mo tún pe Lizzy, mo ní jáde síta, kó jẹ́ káwọn fans ẹ̀, àwọn warriors ẹ̀, kó rí nǹkan tó ń ṣe, kó má di pé wọ́n lọ fi ẹ́ pamọ́ tàbí wọ́n ti gbé ẹ lọ sí Ìlọrin tàbí wà ní ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ṣe rí ẹ, kó wá sọ̀rọ̀. Ó ní, "Mummy, ẹ wo, mo busy. Mummy, ẹ wo nǹkan tí mò ń ṣe." Ah, lọ́jọ́ yẹn mo ṣe mo ní mo ti rí ẹ, mo fẹ́ kó jáde káwọn èèyàn náà kan rí ẹ. Ẹ má sọ pọ́rọ̀ mi pọ̀ o, torí ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ, ìfẹ́ fídíò yìí máa gùn. Ẹni tí ò bá ti nílé dúró kó tètè jáde nísìn. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ń ṣe fídíò kó gùn, so kò ráyè gan. Bí about 3 hours later ló ṣẹ̀ṣẹ̀ wá jáde. Èmi rèé o, ìkíní kan iṣẹ́ ìfà gbogbo ojú ẹ̀ ń gbà ẹ̀ kíní kan sìmẹ́ǹtì, gbogbo nǹkan tó fi ń ṣe decoration paper, ó lè ṣàánú ojú ẹ̀ ṣàjáde síta, kò jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ pé ó sí nínú túbú, ò sí lọ́gbà ẹ̀wọ̀n, kò síbi tó wà, iṣẹ́ ẹ̀ ló ń ṣe ní California Paradise City, ilẹ̀ alálùbáríkà, ilẹ̀ ayọ̀. Má ti béèrè question kankan, Halima Ìjayà, ẹ má ti béèrè question kankan. Ó dẹ̀ jáde, wọ́n rí pé ó ń ṣiṣẹ́, ọmọdé ń báṣẹ́ lọ. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin Troyes, ọ̀tọ̀ lẹ kọ́kọ́ gbégbá. Kò kí congratulations, inú ẹ̀ ò dùn sí i. Ṣe tẹnu ẹ̀ wò ni? Kò kí congratulations. Tó bá jẹ́ pé kí congratulations báyìí, gbogbo wọn máa gbàgbé nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń ṣọ̀rẹ́ gẹ́gẹ́ bí Láìdé Badoski ṣe sọ fún Láìdé Bákàrè, tí yóò bá kí ń ṣọ̀rẹ́, kò lè gbé gbá kó gbé mic sẹ́nu, kó wá máa sẹ́ pé congratulations o Priscilla, congrat. Ó lè ó sọ sínú ẹ̀, inú ẹ̀ dùn sí láti gbogbo ẹ̀yin tẹ́ wà ní party yẹn, inú yín ò dùn tó inú Lizzy Anjorin sí party Priscilla àti Jumax. Inú yín ò dùn tó inú tiẹ̀ dùn, because báyìí lórí angel on earth ni. But kò dìgbà tó bá wá gbé mic sẹ́nu tàbí tó bá update, ó ń ṣiṣẹ́ tiẹ̀ lọ. I know what we say, ká máa ń sọ behind the camera. Lizzy Anjorin is a lover of children, lover of children ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ bú, kò ṣe congratulations, kò ṣe gbá, kò ṣàwọ́, ẹ tún wá lọ gbé wedding ẹ̀. Hey, Lizzy Anjorin, wá wò ó, wedding lélẹ́yìí, ìwọ gbogbo àtọ́ ṣe wedding tiẹ̀. Ah, number one, she did her wedding 5 years ago. Tó bá jẹ́ 1 million ló ná sí wedding ẹ̀ ní 5 years ago, mo sọ fún yín pé 1 million yẹn, for example ni mo sọ, 1 million yẹn ó ti tó bí 15 million nísìn. So ẹni tó bá ná 150,000 sí wedding ní òní tàbí àná àbí gẹ tàbí gẹrin, 1 million 5 years ago ló ná. Ṣé ó yé yín? Ṣé gbọ́ àbẹ́ gbọ́? Torí òótọ́ ọ̀rọ̀ òun la bára wa sọ. A máa ṣe calling, a sì máa ṣe calling, but kò yá. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ná. Mo ti pa fóònù, fóònù ilẹ̀ bá fi ṣe calling, mo ti pa, mo ti fi sí flight mode. Nígbà tí n bá ṣí òpó lẹ̀, òun ni a tó máa wá la tó máa wá sọ̀rọ̀. Ṣó ti yé yín? Ẹ má ti pè wọlé, ẹ jẹ́ kí n ṣe analysis mi tán. Mo fẹ́ kó yé yín dáadáa.
So that àwọn tó bá ń bọ̀ lẹ́yìn kẹ́sì rò pé ọ̀rọ̀ ó lè má léèyàn tó yín, ó lè má ní èrò tó yín. Èèyàn ló wà lọ́dọ̀ Lizzy Anjorin, àwọn tó rí wọ́n dẹ̀ pé ló wà lẹ́yìn Lizzy Anjorin. Àti pé ìgbà tó ṣe wedding tiẹ̀, during COVID ni. Wọn ò tiẹ̀, in fact, tí kì í bá ṣe pé personality tó jẹ́, kò yẹ kéèyàn mẹ́ta tó wà bí wedding yẹn, because ìgbà yẹn ló ń ṣe distance kìíní kan, ẹgbẹ́dọ̀ ọ̀rọ̀ bá wà ní ibì kan, àwọn 2 meters ló gbọ́dọ̀ wà láàrin yín, kìíní kan kìíní kan. Àwọn tó bá ṣe wedding gbà yẹn, iṣẹ́ náà ṣe. Igi wọn tún wá jìnnà sórí. Priscilla, wedding Priscilla àti wedding Liz Anjorin, they are incomparable. Nígbà tí Liz Anjorin ṣe wedding, she was 43 years old. Ó dẹ̀ ti bímọ kan, ojú ti rí, so kò lè ṣe wedding gbajúgbajà. Apart from tó bá pẹ́ kì í ṣe ìgbà COVID ni a ṣe, but lẹ́yìn ìgbà yẹn náà, kò tiẹ̀ tún lè ṣe wedding gbajúgbajà, kó wá máa kó fi lé pọtí, kó wá máa ṣe wedding oṣù 3. Who does that at that age? Wedding àwọn ọmọ kéékèèké, 22, 23, 24, 25, even at 35, èèyàn ò lè ṣe irú wedding tí Priscilla ṣe yẹn. Wedding yẹn, wedding àwọn ọmọ kéékèèké ni. Adébáyọ̀ Felicia Olúwaṣeun, ìwọ gan gbẹ́nu ẹ sọ̀hún, kí ló wá débi? Kó keep quiet. Ṣé wọ́n ṣẹ́nu ẹ ló fi sọ̀rọ̀? Kí lẹ fi ń gbọ́? Ẹni tí ò bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ Lizzy Anjorin, kó lọ di etí ẹ̀, kó dẹ̀ má lọ sórí page ẹ̀, kó má lọ sórí page àwọn warriors, kó má wá sórí page mi. Let me block you straight away. Kò sí àyè kìíní. If you don't want to listen to her, why do you go to her page? Why do you cut her videos? Because if she doesn't come out, you don't have content. You want to trend your page, and Iyabo Ojo has given you the audacity by not talking for you to be able to trend the wedding of her daughter, kí àwọn kan kó dẹ̀ máa fún ọmọ ọmọ yẹn ní èpè. She doesn't know, torí pé tí a lọ tó bá na ìka kan báyìí sí ọmọlàkejì ẹ, mẹ́sàn-án tó kù tí ẹ ní. Wedding sí alẹ́ ṣe bí gbogbo àwọn èèyàn ṣe pọ̀ tó ní wedding yẹn. So congratulations, Lizzy Anjorin. Kò jẹ́ kí wedding yẹn dùn létí yín. It shows that all of you are trolls. Inú ẹ dùn sí, inú ẹ dùn sí ẹ kọ́mọ̀ sí gbogbo èyí tẹ́ ẹ gbé, tẹ́ ẹ ń compare ẹ̀, tẹ́ ń compare ring, tẹ́ ń compare aṣọ, tẹ́ ń compare àwọn tó wá síbẹ̀, tẹ́ ń compare aṣọ ẹ̀, aṣọ ọkọ ẹ̀ àti gbogbo yín, gbogbo yín pátá, you are trolls, torí pé igi imú jìnnà sórí. Different situation ni. Ojú Lizzy ti rí. Wedding tí Lizzy ṣe, jẹ́ kó dàbí àlá, jẹ́ kó dàbí àlá o, nígbà tí o bá dá ìkó lọ mí padà, jẹ́ kó dàbí àlá o lójú ọ̀tá. Irú wedding tí Lizzy ṣe nìyẹn. Wedding tí Priscilla ṣe, àwa la dé, adé adé o, Ìjẹ̀ṣà adé adé o. Irú wedding tó ṣe nìyẹn. Wedding of her own, in her own space. Irú wedding tí wọ́n máa ń ṣe ní age yẹn, irú wedding tí àwa ṣe nìyẹn. I got married at the age of 25. Ṣùgbọ́n kí wá marry, kó marry at the age of 40, kó wá máa ṣe irú wedding tí Priscilla ṣe yẹn, no. Wedding jẹ́ kó dàbí àlá ni. Ẹnikẹ́ni, irú wedding tí Lizzy ṣe nìyẹn. Kò ń ṣe, kò tiẹ̀ wà comparable láyéláyé. 20 years. Lizzy got married to her husband at the age of 43. Priscilla Ojo got married at the age of 23. Can you see? So the type of wedding that both of them did is incomparable. You understand what I'm saying? Ìyẹn bẹ́ẹ̀. So ẹ̀yin trolls, Ìyábọ̀ Òjó àti Tóyìn Titans, ẹ̀yin gangan lẹ fẹ́ràn Ìyábọ̀ Òjó. All you are after is to make money on your page. Hey, kí n bá lè try jù, tí bá tiẹ̀ kí mo fẹ́ kí wedding, kí picture, kí kìíní mi kó trend jù. You want to ẹ fẹ́ gain popularity. Ẹ̀yin lẹ, ẹ̀yin ni you hate Ìyábọ̀ Òjó, you hate Tóyìn the over sabi sister. You hated both of them. You think Lizzy Anjorin lẹ́ ń gbé wọlé, Ìyábọ̀ Òjó àti Tóyìn lẹ́ ń gbé wọlé. Ìyábọ̀ Òjó àti Tóyìn òun lẹ́ ń gbé wọlé, nítorí pé àwọn méjèèjì wọ́n rán yín iṣẹ́. Àìmọṣẹ́ kọ́ yín tó máa ló máa jẹ́ ká ẹ dàbí orógùn tó torí bo omi gbígbóná. Àìmọṣẹ́ kọ̀. Ìyábọ̀ Òjó, ó kù dánwò, ó náwó, ó dẹ̀ nára, bọ́ tó gbàgbé láti sọ láti má mú wedding ọmọ ẹ kó o sọ di ohun tí wọ́n máa fẹsẹ̀ gbà ní ojú títì, tí wọ́n máa bu ẹnu àtẹ́lù. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lèèyàn, ọ̀tọ̀ níyì. Because you did not curb the so-called trolls, káwọn èèyàn máa bọ́ síta kan máa rí i pé ó dẹ̀ ti sọ o, kó tún bọ́ síta kó tún mo sọ fún yín ká tó ṣe wedding yìí o, ẹ má bá mi. But you wanted the wedding of your daughter to trend, and it's trending for all the wrong reasons, nítorí pé èèyàn ò kí ń wò bí Ọlọ́run ṣe ń wò. Ah, kò congratulate, ah, ó ti ẹyẹ kó lè sọ lórí kínní. For what reason? Ṣe rénú ẹ̀ ni a ti sọ yẹn. Ìyábọ̀ Òjó, tọwọ́ ọmọ ẹ bá ṣọ. Lizzy ò bá ẹ ní anything, rather ìwọ ló ń lọ fún Lizzy all the time underground. You are the green snake that is under the green grass. You are the sneaky one that you are using everything, your sweat, your blood, your saliva, your money to ṣe ṣìá, to ṣe ṣìá. Wọ́n fi wedding ṣe ṣìá, wọ́n fi wedding ṣe ṣìá, torí pé ọjà òkùnkùn ni wọ́n fi ṣe ṣìá o. A part nìyẹn. B part, Tọ́pẹ́ Àlàbí, ta lèèyàn Ọlọ́run? Ta ló ń jẹ́ ènìyàn Ọlọ́run? Èèyàn wọn ará ayé, ènìyàn ṣòro, kò séèyàn mọ́. Èèyàn wọn àdùbúlẹ̀ o, èèyàn wọn o, èèyàn wọn ará ayé, ènìyàn ṣòro, kò séèyàn mọ́. Tọ́pẹ́ Àlàbí, ta lè nìyàn Ọlọ́run? Nínú Bíbélì kékeré tí mo mọ̀, nígbà tí àwọn ọmọ Israelites tó ń pè ní Israeli, tí wọ́n fẹ́ lọ sí ilẹ̀ ìlérí, a rántí pé Caleb àti àwọn kan, Ọlọ́run rán wọn lọ. Ó dẹ̀ sọ fún wọn yìí pé ilé aṣẹ́wó báyìí ni ibẹ̀ lẹ máa dé o, ibẹ̀ lẹ máa sùn o. Ní òye yín. Ní wedding Priscilla, a rí bàbá Priscilla. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń pariwo pé bàbá Priscilla ò sí nínú láìfẹ́. Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ ó sọ, ó ní right from the beginning, after the wedding has collapsed, one thing I did and I did fight tooth and nail is that my children will have a cordial relationship with their father. Ó sọ yẹn. Tọ́pẹ́ Àlàbí rádà tẹ́ ń pè lẹ́yìn Ọlọ́run, tó jẹ́ pé èṣù ni ó gbé ọmọ kúrò ní ilé ẹni tó sọ pé bàbá ẹ̀, right?
Ṣe ìpóbìnrin ló lọ́mọ? Mo fẹ́ kí gbogbo wa lápapọ̀ ká call fún Tọ́pẹ́ Àlàbí kó ṣe DNA ọmọ ẹ̀ tó ṣèyàwó yẹn. Bóyá Sọjí ló bí fún ni o, tàbí ẹni tí gbogbo ayé mọ̀ ní bàbá ẹ̀, nítorí wípé Tọ́pẹ́ Àlàbí nìkan ká ló kọ́kọ́ dá nìkan jẹ́ obìnrin tó tọ́ ọmọ tó gbé kúrò nílé bàbá ẹ̀, and you call yourself a Christian. You never allowed the man to be part of that child's life. You used your daughter as a bait to fight your ex-husband right from the day you moved out of that house, despite the fact pé gbogbo èèyàn sọ pé Sọjí Àlàbí máa wá ń bá ẹ sùn nílé yẹn, tí àwọn àbúrò ọkọ ẹ tí wọ́n ka yín mọ́, tí kì í ṣe kìíní, tí kì í ṣe kejì. Tọ́pẹ́ Àlàbí, ó wá fi Kìrìsìtẹ́nì bójú. Ìwọ gangan ni olóṣó, olódo evangelist. Tọ́pẹ́ Àlàbí, you are so vindictive, so calculative and so manipulative to the extent that you manipulated your daughter to change her name from her father's name to Soji Alabi's name. And on her wedding day, you coded the wedding to the extent that the father does not even know ipe ọmọ òun ṣe wedding, talk less ipe ó máa gbé crash wá síbẹ̀ débi pé ó máa wá jókòó gẹ́gẹ́ bí bàbá. Ẹ kọ́ tìbí gbogbo, mo fún yín láṣẹ kẹ́ kọ́ tìbí. Tọ́pẹ́ Àlàbí, ta lè nìyàn Ọlọ́run? Ta ni ènìyàn Ọlọ́run? Ìyábọ̀ Òjó, on the other hand, just like me, just like so many people, that I have a relationship pẹ̀lú àwọn baby fathers mi, àbí kí ló máa báwo lẹ ṣe ń pè wọ́n. Ìyábọ̀ Òjó, a rí Priscilla fúnra rẹ̀ tó mú invitation lọ fún bàbá ẹ̀. "Bàbá, mo dé o láti gbàre tèmi ẹ. Bàbá, mo dé o láti gbàre tèmi." Ó lọ sọ́dọ̀ bàbá ẹ̀, ó lọ sọ fún bàbá ẹ̀ pé, "Bàbá, mo fẹ́ ṣe wedding ni o, mo fẹ́ kẹ́ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe dúró tì mí nígbà mo wà ní Turkey tí mo lọ school ṣùkúrù, nígbà tí gbogbo primary school tí mò ń lọ." Bó bá tiẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Òjó ní primary school Priscilla, ká sọ pé 10,000 ní Ìyábọ̀ Òjó ló ná, ká sọ pé ₦10,000 ló ná fún primary school Priscilla. Mo kàn ń lo owó yẹn as example tó lóun ló máa easy fún mi láti sọ. Kí Ìyábọ̀ Òjó wá ná 8,000, kí bàbá Ìyábọ̀ Òjó ná 2,000 bẹ́ẹ̀, ó ṣáà náwó. Bó tiẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Òjó ló ná 9,500, tí bàbá Ìyábọ̀ Òjó ná 500, àbí bàbá Priscilla tó ná 500, ó ṣáà náwó. Ìyábọ̀ Òjó ó ṣe gbogbo nǹkan within her power láti rí i pé àwọn ọmọ òun wọ́n máa gba èrè lẹ́nu bàbá wọn. Tọ́pẹ́ Àlàbí, the other way ló ṣe. Jọ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run, ṣé èèyàn Ọlọ́run ni ẹ́? Àwọn orin gbogbo tó wá kọ yẹn ń kọ́, tí wọ́n bá gbèrú case yẹn wá síwájú ẹ̀, á ti mọ̀ bó ṣe máa judge ẹ̀ already. Èèyàn burúkú, calculative person, manipulator, very vindictive, a vicious person, òun ni wọ́n Tọ́pẹ́ Àlàbí. Òun lọ́lọ́run ṣe disgrace yẹ. Ibi ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, ẹ mọyì àwọn pastors tó ń fún Tọ́pẹ́ Àlàbí lépè ní kọ̀lọ̀fín.
Pé ó bójú Kristẹni jẹ́. Ìwọ Tọ́pẹ́ Àlàbí, ṣé bí Christianity tó ṣe kọ́ ẹ nìyẹn? Ọ̀tọ̀ ló gbọ́mọ ọba fọ́ṣun, ó bayé jẹ́, ó bọ̀run jẹ́. Tọ́pẹ́ Àlàbí. Ìyábọ̀ Òjó, actress tí wọ́n ní kò mọ Ọlọ́run, tí wọ́n ní kò mọ nǹkan kan nínú Bíbélì, ó má wùwà, ó má wùwà Ọlọ́run, ó má wùwà tó dáa, ó má wùwà tó táráyé lọ́rùn. Òun àti ọkọ ẹ̀, ẹ túmọ̀ nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe. Tó bá jẹ́ lòmíì ni, á ní kí bàbá jẹgẹjẹgẹ kan jọ wọṣọ pọ̀. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó á ní bàbá jẹgẹjẹgẹ àti ìyàwó bàbá Priscilla, á wá já wọn mẹ́rin tó máa jókòó sórí ṣíà. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó, ó lo ọgbọ́n Ọlọ́run, right? Òun àti ẹni tí wọ́n jọ fàyàlùyà, tọ́jọ́ fètèkètè, tọ́jọ́ wàsókó wàsẹ́pọ̀ nìkan náà jọ wọ aṣọ kan náà níjọ́ ìgbéyàwó Priscilla Òjó. Tọ́pẹ́ Àlàbí, kí ni wọ́n ṣe? Tọ́pẹ́ Àlàbí tọ́pẹ́ ní Kristẹni, ẹ má máa wòyàn tí kì bá ṣe pé ìwọ lọ wu irú ìwà burúkú tó o wù ní Ọba Small yẹn, o ò tún ní trend. Àwọn èèyàn orí yẹn fi trend, wọ́n ṣẹ́nu kù. Ìyábọ̀ Òjó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó gbé bàbá Priscilla sẹ́gbẹ̀ẹ́, ó pe bàbá Priscilla. Ẹ máa fi compare, ẹ compare ìyẹn. Ẹ̀yin choice wedding Lizzy Anjorin lẹ́ ń compare, ẹ rí yẹn compare. Ibi tí mo ti ń sọ wípé Ìyábọ̀ Òjó ó like controversy nìyẹn. Irú yẹn ló yẹ kẹ́ ẹ fi compare Tọ́pẹ́ Àlàbí's daughter's wedding, still fresh in our memory. Bóyá March ní, bóyá February ló ṣe. As a Christian, as a woman of evil tó jẹ́ Tọ́pẹ́ Àlàbí, kò jẹ́ kí bàbá ọmọ ẹ̀ Ayọ̀míkún, kò jẹ́ kó wá síbi wedding yẹn. Ó change orúkọ Ayọ̀míkún, ó change orúkọ bàbá ẹ̀. That is a woman, a woe woman, woe unto Tọ́pẹ́ Àlàbí. N tó ṣe nìyẹn. Tọ́pẹ́ Àjànàkú, n tó ṣe nìyẹn. Ẹ̀rí yẹn compare, ẹ̀rí yẹn compare. Ah ah. Lizzy Anjorin lẹ́ ń pé kiri. Ẹ̀rí ti tọ́, ó yẹ kí yẹn kó máa trend yẹn ló yẹ kó máa trend lọ. Kẹ́ẹ̀rí nǹkan burúkú tí Tọ́pẹ́ Àlàbí ṣe, tí wọ́n gbé jáde, tí Ìyábọ̀ Òjó tó gbé jáde, tó practicalize ẹ̀, n tó yẹ kẹ́ ẹ gbé jáde nìyẹn. Ẹ gbé yẹn jáde. Ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin ajá, ẹ̀yin olórí burúkú dédé, ẹ wá ń gbé fọ́tò Lizzy Anjorin wedding ẹ̀, ẹ nínú ẹ̀ ò dùn sí. Ṣé ẹ rò pé inú Tọ́pẹ́ Àlàbí dùn sí wedding yẹn ni? Tọ́pẹ́ Àlàbí máa sunkún ni, torí ó ti mọ̀ pé irú àwa báyà máa ganu sí, á dẹ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀ fún òun. Ẹ̀rí yẹn máa sọ̀rọ̀ lórí TikTok. Ẹ̀yin ọmọ burúkú tẹ́ ẹ̀ tó bàtà Lizzy Anjorin bọ́, ẹ̀rí yẹn sọ̀rọ̀ sí. Ẹ̀yin àgbà òṣì tẹ́ ẹ wà níbẹ̀, tẹ́ máa jókòó sórí TikTok látago 4 ọ̀sán, tẹ́ máa jókòó títí di aago 4 àárọ̀, tẹ́ ẹ̀ níṣẹ́, tẹ́ ẹ pera yín ní motivational speaker. Ẹ̀yin àgbà òṣì, ẹ̀yin àgbà òfò tẹ́ ẹ lè rìn, tọ́lọ́run ti gbẹ̀sẹ̀ tó gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, tẹ́ máa ẹ̀rí yẹn ganu sí, ká máa sọ yẹn lọ, ká sọ yẹn títí, ká máa fi ṣí gbogbo àwa single mother létí. Ẹ̀rí yẹn sọ, ẹ jẹ́ kí yẹn kó máa trend. Lizzy Anjorin tí ò sọ nǹkan kan tó wà níbi iṣẹ́ ẹ̀, òun lẹ̀ ń trend ọ̀rọ̀ ẹ̀ tí ò rí ti yín rò, nítorí pé wedding yẹn, ká sọ pé Ìyábọ̀ àti Lizzy wà ní, wọn ò ní ná gbogbo owó tán ná tó bẹ́ẹ̀ yẹn, owó sí alẹ́ náà. Ìwọ Tọ́pẹ́ Àlàbí, ìwọ Ìyábọ̀ Òjó, gbogbo ẹ̀yin ìyá Ẹ wà níbi wedding yẹn, tẹ́ ẹ wà níbi engagement yẹn, ẹ rí yẹn sọ lórí platform yín, ẹ rí yẹn sọ lórí platform yín. Kò ní dáa fún ẹ, Ájì Ganiyu Ọlọ́ládé, kò ní dáa fún ẹ. Ara àwọn Troyes nìyẹn. Torí nǹkan tí mò ń sọ yìí, kò ẹ rí sọ, so ó jẹ́ ìbànújẹ́ fún yín ipe èmi ìyá Lizzy ni mo wá ń point ẹ̀ out sí yín. Ẹ rí yẹn sọ. Analysis tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Lizzy Anjorin lẹ̀ ń gbé kiri nítorí pé nǹkan tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe òun nìyẹn. Wọn ò ní fẹ́ kẹ́ ẹ mẹ́nu lọ sọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí nítorí pé inú court kan náà náà wà. Ẹ̀dẹ̀ ń fi ọ̀rọ̀ ẹ fi ń gbára yín létí níbẹ̀. Tí Tọ́pẹ́ Àlàbí tó bá wà nínú court tèmi wà ní, èmi á sọ fún pé irú wedding tó ṣe yẹn, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ègún ló gbé sórí ọmọ ẹ, Tọ́pẹ́ Àlàbí. Ègún òun ló gbé sórí ọmọ ẹ. Kì í ṣe pé wọ́n wá lọ sọ fún bàbá yẹn kó sọ pé aláyé mi ò ní wá, tó yẹ pé wàá dẹ̀ wá rí i pé àwọn tó bá súnmọ́ ẹ, wọ́n á máa sọ pé wọ́n máa sọ fún bàbá ẹ, bàbá ẹ ni ò máa wà, ó tiẹ̀ fẹ́ kó wá síbẹ̀. Àwọn wo lẹ́jọ́ ń gbàdúrà? Àwọn wo náà ń gbàdúrà fún ẹ? O lo wedding yẹn láti fi bully ọkọ ẹ. Ìwọ Ìyábọ̀ Òjó náà, o lo wedding ọmọ ẹ, o sọ fún àwọn èèyàn kan máa fi bully Lizzy Anjorin. Ẹ ti gbàgbé pé igun mú jìnnà sórí. Tọ́pẹ́ Àlàbí, how market, how market? Tọ́pẹ́ Àlàbí, how market? Ó máa burú gan léèyàn o. Ìgbà jẹ́ pé irú ẹ pẹ̀lú gbogbo orin tó ń kọ ni àwọn èèyàn máa ní ṣe Kìrìsìtẹ́nì mọ́ fún ìwà tó ń wù. Òun kọ yí pé "Do as I say, don't do as I do." Tọ́pẹ́ Àlàbí, ṣé ohun tí wọ́n ṣe yẹn dáa? Ṣé wisdom kankan wà nínú nǹkan tó ṣe, tó gbé ègún sí orí wedding ọmọ ẹ, orí ọmọ ẹ? Ó gbé kúrò nílé bàbá ẹ̀. You use your daughter as a bait. Ìwọ nìkan kọ́ wà ní, ìwọ nìkan kọ́ ló gbọ́, ìwọ nìkan kọ́ ló mọyé. Tó bá gbọ́ tó lẹ́nìkan ò gbọ́n, ìwọ ṣàlọ́gà ọ̀bọ. Tọ́pẹ́ Àlàbí, ìwọ ṣàlọ́gà ọ̀bọ. Ìwọ gangan ni ọ̀gá ọ̀bọ. Tọ́pẹ́ Àlàbí, you are a fracas, fracasized Christianity òun ló jẹ́. You are. Kátúgbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyábọ̀ Òjó pẹ̀lú okú náwó ọmọ òní bá gbèsè ẹ̀ ńlẹ̀, èrè ayọ̀ la máa rí ń bẹ̀. Kí ni Múkàrè? Ó ń bọ̀ o, mi ì rí mọ́. Tẹ́ bá tún ti rí, ẹ fi credit sórí ẹ̀ kí n block wèrè ẹ̀ dànù. Kí ni Múkàrè ń wá bí wedding ẹ? No, ká ní pé o bímọ fún Múkàrè, àní Múkàrè wá ṣe ojúṣe ọmọ ẹ̀. Kọ́mọ Múkàrè tiẹ̀ jẹ́ 11 years, àánú ojúṣe ọmọ ẹ̀ ló wá ṣe. O invite Múkàrè síbi wedding Priscilla gẹ́gẹ́ bí àbúrò Priscilla torí pé o bímọ fún Múkàrè. Wọ́n tó o bímọ fún Múkàrè, Ìyábọ̀ Òjó, kí ni àlè tẹ́tíjọ́ dóra yín? Kí ló ń wá níbi wedding ọmọ ẹ? Àwọn ẹlòmíà ní ẹ, she's keeping her contact. Once débẹ̀, always débẹ̀. Tógún bá pọ̀ fírí tó ku ìwọ àti Múkàrè nìkan, á fọwọ́ gbá ìdí ẹ̀ tàbí kó gbé ẹ lọ́yàn, kó fọwọ́ gbé ọyàn ẹ sókè. That is called seducing. That is called seducing. Èmi ń sìn tí n bá ṣèyàwó fún Gideon, ẹ rí bàbá Kẹ́mi ń bẹ̀, ẹ dẹ̀ rí àwọn aráalé Dáre ń bẹ̀, nítorí wípé wọ́n wá ṣojúṣe wọn ni. Ẹ ní rí boyfriend Ẹ ní rí ex boyfriend níbẹ̀, current lẹ́ẹ̀rí ń bẹ̀. Ìyábọ̀ Òjó, ah ah. Irú ẹ̀kọ́ wo ló ń kọ́ àwọn ọmọ wa pẹ̀lú ìyẹn wípé once your ex has money or fame, you can invite the person? No, kódà irú ẹ̀kọ́ wo ló kọ́ Priscilla? So tí Priscilla bá bímọ, àwọn exes ẹ̀ náà lè kó wọ́n lè wá síbi ìkómọ. Ìyábọ̀ Òjó, ìyẹn ò dáa. Ládùúrò owó tó ná yẹn, ìwọ ló fẹ́ ka trend wedding ọmọ ẹ o. Ibi tẹ́bi dẹ́ analysis lèmi ń ṣe o. It does matter. Olórí ibú ni ẹ, Dáúdù. It does matter, it does matter, it does. Kí mo sọ fún ẹ? It does matter. Ó matter. Àlè àlè níbi wedding ọmọ ẹ tí ò bímọ fún, kì í wá ń ṣe ẹyọ kan, akàbí àlè méjì, múkàrí àtẹ̀yàn kan akà ń bẹ̀ níbi wedding ọmọ ẹ. Ìwọ ló fẹ́ kí wedding ọmọ ẹ trend. And irú nǹkan wo, irú legacy wo ló ń fi sílẹ̀ fáwọn youth? Irú legacy wo ló ń fi sílẹ̀ fáwọn youth? Ara tí mo fi máa ń bẹ ẹ̀jà nìyẹn. Ìyábọ̀ Òjó, ò gbé àlè wá ní ọjọ́ ọ̀kan ẹ̀yẹ ọmọ ẹ̀. Bàbá jẹgẹjẹgẹ gan ò tí ì má rí ẹ, but a rí i pé òun ni current champion. Bàbá jẹgẹjẹgẹ nìkan, torí àwọn olórí burúkú kan tó pera wọn ní motivational speaker, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ Òjó tó jẹ́ kí bàbá Priscilla wá, nítorí pé bàbá jẹgẹjẹgẹ ló yẹ kó jókòó. Ṣé bàbá jẹgẹjẹgẹ fẹ́ ni? Bàbá jẹgẹjẹgẹ ò fẹ́. Boyfriend and girlfriend ṣì ni wọ́n. Tí bàbá jẹgẹjẹgẹ bá fẹ́ fẹ́, let him put a finger, let him put a ring on the finger, let him put a ring on the finger. Boyfriend yẹn ni mẹ́lọ́ Ọlọ́run sì fún ẹ ló sì sọ bó sì ṣe wà yẹn, Ìyábọ̀ Òjó. So we saw bàbá jẹgẹjẹgẹ, we saw Mukare, and then we saw some other person. Àwọn àrò mẹ́ta ọkùnrin, àwọn tó ti gorí ẹ rí, wọ́n wà níbi wedding ọmọ ẹ, and you felt comfortable in that your skin. That's not right. Ìyẹn ò dáa. Abájọ tán ṣe pé ẹ ní olóṣó olódo, queen mother àwọn olóṣó. Ìwọ ni o, ìwọ ló fẹ́ kí wọ́n trend wedding ọmọ ẹ̀. Àádẹ́bà ẹ̀ trend ẹ̀ báwa ṣe mọ̀ ọ́ trend. Ìwọ ni, ìwọ ni. Àwọn wo túná, àwọn wo ni wọ́n nínú wọn ò dùn bẹ́ẹ̀ yẹn? Ayọ̀ ayọ̀, yẹn ń gbá ẹ sí kinní, yẹn ń gbá ẹ ní block, yẹn ń gbá ẹ ní block wọ́dà ban ban. So ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ń ṣe nǹkan ayọ̀, tẹ́ ń ṣe nǹkan ìdùnnú, bíi ká sin ọmọ lọ sílé ọkọ, tẹ́ bá ń sin ọmọ lọ sílé ọkọ, you are making a statement, you are professing something into the life of ọmọ tẹ́ ń sìn lọ sílé ọkọ. Nígbà tí ìwọ ọ̀yá tó ń sin ọmọ lọ sílé ọkọ, tí àwọn àlè ẹ tó ti gorí ẹ rí o, kì í ṣe àwọn tó ṣe sọ pé àwọn tó dù, àwọn tó gorí ẹ rí tẹ ṣe pàkí pàkí pàkí, ìṣọ̀kí ṣọ̀kí ṣọ̀kí, tí wọ́n tó bíi mẹ́ta sí mẹ́rin, kí ni tí òun sọ fún ọmọ tó ń ṣe wedding, tí ọmọ yẹn náà dẹ̀ mọ̀ wọ́n, tí àǹtí over sabi náà dẹ̀ mọ ẹyọkan ẹyọkan yẹn náà ni, "Daddy is here, daddy is here." Wọ́n ṣà ń try àti hype bàbá jẹgẹjẹgẹ, nítorí pé a ti rí i pé àwọn kan á ti gbé sí etí bàbá jẹgẹjẹgẹ pé, "Ah, you see that your queen mother olóṣó, that your former boyfriend, ah, what's he doing here? That's former gorí ẹ̀."
What's he doing here? Ẹ rí i pé nígbà tí wọ́n fẹ́ ṣe ọjọ́ wedding gangan, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, ó yà jẹ́gẹ́jẹ́gẹ́ ara ẹ̀ ní o ṣe ẹ̀yin náà ṣàmọ̀ kọ́ ṣọ́kan kọ́ mú kan lé lórí, kọ́ ṣọ́kan kọ́ mú kan lé lórí. Ìwọ ló fẹ́ ká bẹ́ẹ̀ trend wedding ọmọ ẹ̀, nítorí pé o bẹ̀rẹ̀ sí ní attach wedding ọmọ ẹ̀. O sọ fáwọn Troys àtàwọn Titans kọ́ máa Troy wedding ọmọ ẹ̀ dí ọ̀dọ̀ Lizzy Anjorin kó kán kó bá yín ṣe. Ẹ maintain lane yín. Ìkan bọ́ síta, ó ní àti Lizzy, kí lẹ fẹ́? Ó dà bá bẹ̀ yín. Ní tá a fẹ́ ni pé kóníkálukú maintain lane ẹ̀. Two parallel lines ní ẹ̀ lè pàdé, Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Kóníkálukú máa ṣe tiẹ̀, kí oníkálukú ńkọ́ kó máa ṣe tiẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ṣe ti rí nọ́mbà 3 point, nọ́mbà 4 là ń lọ yìí o. Ẹ wẹlé àwọn tó wá síbi wedding ní Ìyábọ̀ Òjó, ẹ wo ohun tó ń ṣe. Ẹ rí i pé tó bá pèèyàn ní olóṣó olófo, òun rèé. Ẹ̀yin náà ẹ fojú ara yín kà á. Ẹ wo ohun tẹ́ni sọ. Ó ní over 75 Nigerian girls drop their contact cards into my agbada at JP wedding, and I will call some of them. Ah, àṣẹ àwọn olóṣó náà kú bí wedding, wọ́n wá print káàdì wọn jọ, wọ́n wá ń drop ẹ̀ sínú agbádá àwọn ọkùnrin. This is my contact number. Tó bá ti kí wọn, hello, I'm from Tanzania, àfi sínú agbádá ẹ̀. Àwọn ọkùnrin wá dé hòtẹ́ẹ̀lì wọn, wọ́n wá dé hòtẹ́ẹ̀lì wọn, kàkà kí wọ́n rí kọ́ bá ń bọ̀, kàkà kí wọ́n bá owó kọ́ máa ka owó tó kù náà àpò wọn, káàdì náà bẹ̀rẹ̀ sí ní kà. Eléyìí tí ò rí káàdì obìnrin kankan gbà rárá ló gba mẹ́ta. Wedding of the century nígbà. Ah, a máa máa analyse wedding yìí lọ ní o, a máa máa analyse wedding yìí lọ ní. Àṣà àwọn obìnrin tó wá síbi wedding ọmọ ẹ, àṣà àwọn tẹ fẹ́ máa pimp ibẹ̀ náà lẹ́tí ti fẹ́ máa pimp àwọn ọkùnrin, lẹ́tí fẹ́ máa pimp àwọn obìnrin. Kí láyé yìí dàdán? Orí íńtánẹ́ẹ̀tì ṣáà láti rí, àbí ibi tó ti fẹ́ kí wedding ọmọ ẹ trend ni, ibẹ̀ láti bẹ́ẹ̀ rí, ibẹ̀ láti bẹ́ẹ̀ rí. Ìyábọ̀ Òjó olóṣó olódo, ibẹ̀ láti bẹ́ẹ̀ rí. Ibi tó ti fẹ́ kárí, ibẹ̀ láti bẹ́ẹ̀ rí. Tí àwọn obìnrin mélòó gan-an wà ń bẹ̀ gan-an? 75 kan lásán lásán, òun nìkan ṣoṣo. 75 of them put cards, put cards, 75 of them. Inú wọn ò lè dùn, inú àwọn trolls yẹn ò lè dùn. Ẹ jẹ́ kó máa wá bí wọ́n ṣe tí mo ṣe ń rí wọn ni mo ṣe ń block wọ̀, nítorí pé òtítọ́ làwa máa sọ lórí platform yìí. Àṣẹ fashion parade àti òbò parade òun lẹ lọ ṣe níbẹ̀, òun lẹ lọ ṣe níbi wedding, kẹ́ ẹ máa fi káàdì sínú àpò àwọn ọkùnrin. Mélòó lẹ kó sínú suit ẹ o níjọ́ Saturday? Torí kò tí ì sọ yẹn. Ẹ jẹ́ n tún padà sórí àwọn àlè. Ẹ̀yin obìnrin, mo bẹ̀ yín, yàtọ̀ sí ẹni tí ẹ bímọ fún, kó wá ṣe ojúṣe ọmọ wọn níbi nǹkan ẹ̀yẹ yín.
Ẹ̀ ń ṣòkú ìyá ni, ẹ̀ ń ṣòkú bàbá yín tó ti darúgbó ni, ẹ̀ ń ṣe marriage fọ́kọ ni, ẹ̀ fọ́mọ yín ni. Ẹ ní láti gbé àlè wá síbẹ̀. Ẹ gbowó lọ́wọ́ àlè ní kọ́nà. Ẹ jẹ́ káyé support yín ní kọ́nà. Kò yẹ kẹ́ tó wá mú wọn ṣe yangàn lójú current boyfriend àti almost nǹkan tó tú àti nǹkan tó tú wedding yín ká lákọ̀ọ́kọ́. Kí bàbá Ìyábọ̀, kí bàbá Priscilla náà máa bọ̀, kókó bíi ex girlfriend bíi mẹ́rin dání. Ẹ ní rí bíbẹ̀ ṣe rí. That man is a very disciplined man. Ó mú ìyàwó ẹ̀ dání. Ìyábọ̀ Òjó, àwọn ọkùnrin mẹ́ta tán ti gorí ẹ̀ rí sí mẹ́rin náà wà níbi party ọmọ ẹ̀. Isn't that a shame? That's a shame. That's a shame. The only thing that you score was that Baba Priscilla jókòó sẹ́gbẹ̀ẹ́, and Baba Priscilla was part of her child, of his child's life. He was there for them in his own little way. Right? That's a good point for you. But bringing your exes to your daughter's wedding and hugging them in your daughter's wedding and engagement is a no-no. It's not biblical, neither is it traditional or cultural. You're promoting prostitution right there and then on your daughter's wedding. And as if that is not enough, 75 of the girls drop their cards, their contact details into one of your guests' agbada. And they did that throughout the party. It shows the type of cool mother you are. It shows the type of cool mother you are. Ìyábọ̀ Òjó. It does shows. Yeah, three baby fathers. Ìkan ti kú, ó kù méjì. Ikú ló bọlá jẹ́. But I never use my children as a bait. They are all in my children's life. Ìrẹ́wọlédé, mo sọ pé bọ̀dí not. Ìwọ náà ò dẹ̀ bímọ fọkùnrin kan. Ọkùnrin méjì ló bímọ fún. As if that was okay. So they are allowed, my baby fathers. Tó bá wá ṣojúṣe, wọ́n wá ṣojúṣe àwọn ọmọ wọn ni. Kí n tó block ẹ, wọ́n wá ṣojúṣe àwọn ọmọ wọn ni. Ìyábọ̀ Òjó brought her boyfriend, her boyfriends sí party ọmọ ẹ̀. Kò bímọ fún wọn, kò bímọ fún wọn. Kí náà wá ṣe ń bẹ̀? Irú kan ròǹbòun níyìn, irú kan ròǹbòun níyìn, because ọkùnrin ò lè determine life mi. Ọmọ mẹ́ta ni mo fẹ́, bàbá mi dẹ̀ fún mi, right? But ìyẹn ò ní pé kí wá fẹ́ ṣe wedding fọmọ mi, kí wá invite àwọn exes mi, àwọn boyfriend mi. Àwọn wọ̀nyí, baby father ni wọ́n, wọ́n wá ṣojúṣe ọmọ wọn ni tán bá wá síbi wedding. Kí ni Múkàrè wá ṣe ń bi wedding? Kò bí Ìyábọ̀ Òjó ò bímọ fún. Bàbá jẹgẹjẹgẹ gan qualify lẹni tó lè bá wọṣọ. So ọgbọ́n lòun náà dá sí pé kóun àti bàbá Priscilla kan jọ wọṣọ nìkan. Ìyàwó bàbá Priscilla, ó dẹ̀ jẹ́ ọmọ tó jẹ́ yí pé ó lọ́gbọ́n ni. I'm sure bàbá Priscilla máa bẹ̀ nílé gan gidi kó tó lè gbà kí bàbá Priscilla kó bá Ìyábọ̀ Òjó wọṣọ. Ọ̀dọ́ àyín kan ní wọ́n ti divorce. According to the law, 2 years of separation equals divorce. Kò ní kẹ́ lọ sí court of law láti bá yín ṣe láti divorce officially. Ẹni torí ẹ̀ ló ṣe ń jẹ́, ló sì ṣe ń jẹ́ Ìyábọ̀ Òjó. Tẹ́ ẹ bá ti wà separated for 2 years, the marriage is null and void.
Ibi táwa kàwé tiwa dé nìyẹn. Ire Olúwa, mo fẹ́ sọpẹ́ Modinat. So torí tó kọ nǹkan tó kọ yẹn, wàá rí pé orí ẹ ló bá wí. Ìwọ náà lọ́mọ méjì nìyẹn fún bàbá méjì yẹn, wá block ẹ̀ ń sìn. Now, the fourth and the final thing tí mo máa sọ ní orí eléyìí kí n tó ṣí, ẹ jẹ́ kí n wá ṣí yín lẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé ń sìn, ẹ lè pè wọlé ń sìn. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé ń sìn, ẹ bá fẹ́ pè wọlé. The fourth thing ni pé tí mo máa fi commend ẹ. Larit, mo rò pé Larit tí tó ń ta bàtà kọ́. Àwọn àdótòṣì ti dé, ó jó wọn, ó jó wọn, ó jó wọn. The fourth and final thing ni mo fẹ́ tí mo fẹ́ sọ fún ẹ, Ìyábọ̀ Òjó, ni pé ìbẹ̀rẹ̀ ò kí ń ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Go and commit your children and my children to the hands of God. A big wedding does not necessarily mean a successful wedding or a successful marriage. A big and successful wedding ceremony does not translate. Bẹ́ẹ̀ ni mo gba ọkọ Esabod, nǹkan tí Tòkunbọ̀ bá fẹ́ ṣe kó ṣe, nǹkan tí Tòkunbọ̀ bá fẹ́ ṣe kó ṣe. Ó fi ọkọ ẹ̀ pàǹtẹ̀tẹ̀ ni, mo dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Ṣó tán? Ṣèbí answer tó fẹ́ gbọ́ nìyẹn. Ìwọ, ṣèbí answer tó fẹ́ gbọ́ nìyẹn, ó dẹ̀ ti gbọ́. Kò sí nǹkan kan, anybody lè já anybody gbà lọ́wọ́ anybody. Tó bá pàǹtẹ̀tẹ̀ ọkọ ẹ, màá gbà lọ́wọ́ ẹ. Tó bá pàǹtẹ̀tẹ̀ ọkọ ẹ, agbọ́kọ́lé rí ògbọ́rin ni, agbọ́kọ́lé rí kì í pàǹtẹ̀tẹ̀. Agbọ́kọ́lé rí tẹ̀rí yẹn, agbọ́kọ́lé rí kì í pàǹtẹ̀tẹ̀ o. Tó bá pàǹtẹ̀tẹ̀, atẹ́gùn agbọ́kọ́lọ́. Tó bá pàǹtẹ̀tẹ̀, atẹ́gùn agbọ́kọ́lọ́. Agbọ́kọ́lé rí, agbọ́kọ́lé rí kì í pàǹtẹ̀tẹ̀, kò ní pàǹtẹ̀tẹ̀, kì í máa í pàǹtẹ̀tẹ̀ o, kò máa ní pàǹtẹ̀tẹ̀, kò ní pàǹtẹ̀tẹ̀. Tó bá pàǹtẹ̀tẹ̀ ọkọ ẹ, wá jágbà. Ṣé mo wá síbí kíláàsì ọ̀gbìn kẹ́ má jọ kọ gbà, ẹ já gbà, ẹ já kọ. Ẹni tó bá pàǹtẹ̀tẹ̀ ọkọ ẹ, ẹ já gbà. Kọ́ lè rí, agbọ́kọ́lé rí kì í pàǹtẹ̀tẹ̀ o. Tó bá pàǹtẹ̀tẹ̀, atẹ́gùn agbọ́kọ́lọ́. Ẹsàbọ̀dù pàǹtẹ̀tẹ̀, Adébíyìnpé jagbà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ̀yin olórí burúkú, rádaràdà, ráṣinráṣin, rádaràdà, ráṣinráṣin. Ohun tí mo yìí fẹ́ sọ nìyẹn, pé kó sọ fún Priscilla kó má pàǹtẹ̀tẹ̀ ọkọ ẹ̀, kó sọ fún Priscilla ipe ilẹ̀ẹ́lẹ̀ ni kó jókòó sí nílé ọkọ ẹ̀. Tó bá ti wà nílẹ̀ ẹlẹ̀, kò sí ẹni tó lè ṣe ẹ nídìí, ìdí ẹ ti mọ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n 99% of you, ẹ̀ ń pàǹtẹ̀tẹ̀ ọkọ yín ni. Rádaràda òṣì. A big wedding ceremony does not translate into a successful marriage. Good, God bless you, my dear. God bless you. Ó jèrè, máa sọ lọ. Àmì ìmọ̀ nǹkan tó Ṣe kinní tí ò connect.
Instrument ló kù báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Káwá wá hall kan, káwá mú lace, so àwa band, backup singer, gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Mummy, ẹ wò ó. Ẹ rí, mo ti ń wá platform tí mo ti fẹ́ sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí Ìyábọ̀?
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá rí èṣù, èṣù gangan tán lọ́hùn lé ní ọ̀run.
Bẹ́ẹ̀ ni, ó ní.
tó bá dúró, tí Ìyábọ̀ bá dúró, ẹ jọ ẹ hug èṣù tọ́lọ́hún lé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn pé èṣù tí ẹ bá sọ pé lórúkọ Jésù, ẹ wọn pé kò ní dọ́dọ̀ yìí.
Kò ní débẹ̀, bẹ́ẹ̀ ni.
Tí èèyàn bá lọ sí mọ́ṣáláṣí, tí wọ́n bá lọ ké àwùjọ ẹ wọn pé ṣò ní dọ́dọ̀ èèyàn. Bọ̀ Ìyábọ̀, èṣù ni.
Máa sọ̀rọ̀ ẹ lọ.
Ṣé ní 2003, èmi àti bọ̀dá kan bí báyìí, ìgbà tó ń bú Lizzy, a pàdé Nàìjà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣáà máa ń sọ̀rọ̀ bákan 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 bákan. Bọ̀dá yẹn wá dárúkọ cousin wọn kan ní àbúrò àwọn kan tiẹ̀ wà ní movie industry. Ah, mo ní ẹ sọ fún kó rọra kinní kan. Tí wọ́n bá fi sọ̀rọ̀ tán, mi ní dárúkọ ẹ̀. Èmi kí yèyé mẹ́sàn gbé 10 billion fún mi, mi ní dárúkọ lady yẹn. Mo wá sọ fún lady yẹn, mo ní, "Ah, mo máa ń rí ẹ, o máa ń comment lọ́dọ̀ Ìyábọ̀." Ah, ó ní olórí burúkú mà ní. Ó ló ní àwọn group tó jẹ́ pé tẹ bá celebrate èèyàn lásán, tí Ìyábọ̀ bá like ẹni yẹn, wọ́n máa wá bọ̀ ń bá group yẹn ni.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ó ní number one, ó ní Ìyábọ̀ lazy, kò lè ṣiṣẹ́. Ó ní bóyá ajá ló gbé dán ẹ lọ ni. Lady, èmi àti lady yẹn àti èèyàn ṣẹ́rí movie industry yẹn, mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ, èṣù ni gbogbo wọn bẹ̀ yẹn. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn o. Ní mummy, tó bá di party, ṣe rí pé party, ẹ mọ̀ pé wọ́n ti fade away from the society.
Yeah, party náà fi ń gbéra sọ.
Àwọn èèyàn ti rí pé ajá ni wọ́n, so party yẹn ló fi ń gbéra pé à ká ṣáà wà ń bẹ̀. Tó bá ti gun gbogbo wọn kó jí làárọ̀ without makeup, without wig, kó jẹ́ kan wo bó ṣe rí. So lady yẹn ní movie industry, mo wà shocked, ó gbé ọkùnrin kan náà ní movie industry yẹn, mummy. Ayé ló wọ́n sọ ọ̀rọ̀ Ìyábọ̀, téyàn ò bá jẹ́yàn kan tó sì lè manage nǹkan, ẹ̀ẹ́dẹ̀ shoot ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyábọ̀ is evil from the pit of hell.
Ah, ah, can't you see pé ó lo wedding ọmọ ẹ̀ as a bait láti fi báyọ̀ jà?
Àwọn Aside from wedding, mummy, mo sọ fún yín pé 2003 in November, èmi àti lady yẹn, a máa ń lady yẹn ló kọ́kọ́ sọ fún mi pé wọ́n fẹ́ matchmake Priscilla. Ṣebí wọ́n matchmake bọ̀bọ̀ Juma àti Priscilla yẹn ni. Chioma good ẹ̀ yẹn, òun ló gbé Priscilla tó gbé fún Juma. Kò ṣe pé Priscilla pàdé ẹ̀, wọ́n matchmake wedding yẹn ni.
Wọ́n dẹ̀ sáré fi wedding yẹn ṣọkọ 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 ṣọkọ, wọ́n fi ṣóòkì ẹ̀.
Ìyábọ̀ sáré báyìí ni, ẹ mọ̀ pé Ìyábọ̀ sáré ṣe ni pé ah, kọ́mọ yẹn má sáré lọ kí bọ̀bọ̀, ẹ mọ̀ pé bọ̀bọ̀ yẹn, wọ́n ní lover boy ni, wọ́n ní lover boy ni, playboy gidi ni. So Ìyábọ̀ sáré sá ṣe mọ̀ ẹ̀.
Ẹ pé tóun bá lè ṣe wedding ńlá tí gbogbo aráyé bá ti gbọ́ báyìí, gbogbo ọgọ́rùn-ún bá ti gbọ́, kò tiẹ̀ sí nǹkan tó kò sí nǹkan tó bá dínú matchmaking náà.
Mummy.
Ṣe ìpáwà náà máa ń ṣe matchmaking, kò sí nǹkan kan tó bá dín bẹ́ẹ̀.
No, mummy, yẹn tí ẹ̀kọ́ ní issue. Ṣe rí ẹni tí mò ń bá sọ̀rọ̀ ní Nollywood, ó lọ wedding yẹn o.
Gbogbo wọn wà ń bẹ̀.
Ó ra aṣọ o.
Ẹ ó lè wà lára àwọn tó fi káàdì sínú ẹ̀wù èèyàn.
Ẹni sùúrù, mummy, ẹni sùúrù. Àní nǹkan tí mò ń lọ ni pé ọjọ́ tí Láyọ̀ post aṣọ, tí Láyọ̀ Harris sọ pé Láyọ̀ ìjọ̀gbọ́n ní, "I don buy my own clothes." Mo wá mọ̀ǹchì ẹ̀, mo wá pe lady yẹn, ó láṣọ tán mú nìyẹn. Àwọn tó lọ síbẹ̀, 80% ò like Ìyábọ̀.
Níbo?
That's where I'm going to. Ṣẹlẹ́ni tó lọ síbẹ̀ yẹn tí mò ń bá sọ̀rọ̀ ní Nollywood yẹn, ó ní ẹ ṣàjẹ́, ó ní tá a bá lọ, ó ní wọ́n máa bully wa. Mo wá béèrè ọ̀rọ̀ Lizzy, mo ní why tẹ́yìn Nollywood ò ṣe jáde? Ó ní Ìyábọ̀ gan mọ̀ pé game Lizzy, òun àti Lizzy máa rí báyìí.
Kò mọ̀.
Ó ní ṣé mo mọ̀ pé Lizzy ò sọ̀rọ̀? Ó ní ṣé mo mọ̀? Ó ní so, ó ní bọ́n ṣe bend ọrùn Mercy. Ó ní ṣé Ìyábọ̀ like Mercy ni? Ó ní Ìyábọ̀ like Mercy náà. Ó ní bọ̀ bó ṣe mú Mercy pé Mercy gan ọwọ́ ò mọ̀, ìrìn ẹsẹ̀ ò mọ̀, so Wọ́n ní record Mercy pé wọ́n á kàn ṣá sí íńtánẹ́ẹ̀tì ni. Ni Mercy ṣe fi wọ́n sílẹ̀. Ó ní ṣé mi rí bọ́n ṣe bá Fúnkẹ́ da marriage ẹ̀rú ni.
Ah.
Ó nígbà tọmọ yẹn fẹ́ ṣe deputy Lagos State, ó níyàn mélòó ló bá polówó nínú?
Wọn ò bá polówó.
Ó láwọn ò nífẹ̀ẹ́ ara wọn.
Wọn ò nífẹ̀ẹ́ ara wọn o.
Ó ní Fúnkẹ́ náà ó mọ nǹkan tó ń ṣe pé ah, ó ní yangi má bà tèmi jẹ́ ni.
Epo moru ó yà fún wọn lé, ó yà fún lówó, ó yà sá lọ.
Ó ní Fúnkẹ́ mọ nǹkan tó ń ṣe. Ó ní ta mo ní ìbọ̀ tí Fúnkẹ́ bá ń ṣe fídíò ńgbà mi máa ń sọ Ìyábọ̀, Ìyábọ̀ ní ó ní ṣé mo fẹ́ kí Ìyábọ̀ bá tiẹ̀ jẹ́? Ó láwọn tí Ìyábọ̀ ń kó kiri ní ó náà máa bá tiẹ̀ jẹ́ tí ò ní sọ.
Òun ní Gistlover.
Ó ní ṣé mo rí bọ́n ṣe
Àbúrò mi, ṣó mọ̀ pé Gistlover ò post láti last week?
Àmọ́ mi àwọn tó ń handle ẹ busy ni wọ́n ṣẹ̀ṣẹ̀ náwó tán ni ẹ mú àwọn olórí ibú. Ẹ wo, ó ní ṣé mo rí bọ́n ṣe ṣe ó ṣàlàyé ti Fúnkẹ́.
Hello, Bobby J.
Ó ní ṣé mi rí nǹkan tán ṣe fún àǹtí Fathia ni. Ó ní tó bá ti ṣèpà, ó náà máa ń mount ara wọn sórí péjì ẹni yẹn, wọ́n fẹ́ silent ẹni yẹn. Ó ní a lot of ilé ayé tí Ìyábọ̀ ti silent ẹni yẹn ò lè gbérí mọ́. Mo wá ní but ah, Lizzy, ó Lizzy bó ṣe marry, ó ní Ìyábọ̀, ó ní marriage ló mọ, ó lóun ò mọ, ó ní fact òun ò mọ̀ tó ṣe jẹ́ pé nǹkan tó ń fáwọn èèyàn ní joy, Ìyábọ̀ dẹ̀ máa lọ gún kinní yẹn lọ́bẹ̀. Ó lọ́pọ̀, ó ní Ìyábọ̀ ló máa ń lead kinní yẹn. Mo wá pè ní ọjọ́ wo ń bíbá, mo ní Priscilla lọ sí Tanzania lọ ṣe wedding, kí ló dé tán ṣe máa gbé wedding Lizzy mọ́ Tanzania? Wọ́n ń ṣeré ni.
Kò yé mi o.
Ó ní nǹkan gan tí woman kan, àgbàlagbà kan ní Nollywood pé àwọn nìyẹn pé ah ah, Ìyábọ̀ ló yẹ kó gbé wedding tiẹ̀ wá sẹ́gbẹ̀ẹ́ Lizzy. Ṣùgbọ́n àwọn ni ó gbé pé ọmọ Lizzy, lady yẹn gan sọ fún mi, ó ní ọmọ Lizzy, she's an American, she married an American citizen.
Kò yé mi o.
Ó ju Priscilla lọ ní gbogbo ọ̀nà.
Ó jù lọ.
Ó kàwé ju Priscilla lọ.
Ọmọ Lizzy is 26 now, going 27.
She's well established more than Priscilla.
Ọmọ yẹn dẹ̀ ọmọ yẹn dẹ̀ wà very very private.
Ó ní sọ̀tẹ̀ bá fẹ́ fi gbàgbà.
Ọmọ tó jẹ́ pé kì í sọ̀rọ̀, onítìjú ni.
Ó ní tẹ́ bá fẹ́ fi gagbága Ìyábọ̀ àti Lizzy, why ọmọ sí
Tó bá yẹ torí pé Lizzy ni, torí gbogbo wọn lọ máa ń gánu sí péjì Lizzy jọmọ fowó àtọmọdé ẹlẹ́nu.
Mummy.
Òun ló ṣe ń rí nǹkan tí Lizzy ń sọ, ẹ̀ẹ́dẹ̀ lè silent ẹ̀, ó máa sọ̀rọ̀ lọ ni.
Mummy, ẹ tí wọ́n mọ̀.
Èyí tí ò bá dẹ̀ lè sọ, àwa máa sọ.
Ṣe rí gbogbo trap ah, lady yẹn mo ah ní Nollywood, I love her. Tí tèmi àti kí lè ní títí Friday a máa sọ̀rọ̀. Tó bá ti rí anything bá draw attention mi, òun gan ló jẹ́ kí n mo ní ṣé mo rí last year, ó ti sọ fún mi, ó ní gbogbo wọn, ó ní gbogbo wọn àbòsí. Ó ní ṣé mo rí pé gbogbo wọn travel sí, ó ní ẹlòmíì gbèsè, ó ní ẹlòmíì orí burúkú ló ń ṣe, ó ní ẹlòmíì ó believe pé bí Ìyábọ̀ ṣe wà ń láìfo òun, ó ní ẹlòmíì tó ń praise Ìyábọ̀, ó ní genuine, they don't like her.
They don't.
Tí wọ́n fẹ́ wàhálà.
According to Chioma, Iyabo press for quick wedding for Priscilla.
Ó ní ordinarily wọ́n máa lọ comment, wọ́n máa pè godmother. Ó ní ẹlòmíì kan ẹlòmíì kan
If Jumas must date her. Easy wise.
Ó ní ẹlòmíì tó ń pè ní godmother kan wò pé jẹ́ ká pe wèrè kó lè járe mú ni.
Ah, godmother àwọn wo ni? Nítorí pé godmother àwọn abatẹnijẹ́ ni.
Ó ní why the threat tó ń ṣe ah, ó ní táwọn ọmọ tó ń kó kiri tó bá bọ̀ bá dèèyàn. Ó ní bọ̀ game Lizzy, ó lóun gan máa ń bira òun pé kò yé òun. Ọkùnrin kan wá wà Nollywood yẹn náà lọ sí program yìí, àwa mẹ́tẹ̀ẹ̀ta la máa ń sọ̀rọ̀. Mummy, they said a lot. Ó náà push Lizzy, ó láwọn gan máa ń sọ pé kí náà fẹ́ ẹ wá mọ̀ nǹkan tó tún wá ń dùn wọ́n, gbogbo trap tán set ilẹ̀ fún Yèyé Mẹ́ṣọ̀, ìṣẹ̀dá àwọn àtọ́mọ́ jẹ́ kan wọ̀bẹ̀.
Gbogbo ẹ̀ pátá.
Wọ́n set trap gan o.
Bẹ́ẹ̀ni.
Hey! Wọ́n set èyí tí wọ́n ti fi pé ó máa skyrocket pé Olúwa ṣeun ní ti Ìdúmọ̀tà yẹn.
Ọlọ́run dẹ̀ fọ́ ilẹ̀.
Ó ní Ọlọ́run wọnú ọ̀rọ̀ yẹn lọ. Ó ní Ìyábọ̀, mo ní mo wá bí mo ní má bínú o, Fọlá ńkọ́? Ó ní Ìyábọ̀, Tóyìn Abraham, wọ́n pọ̀ tó gbé Fọlá wá. Ó ní wọ́n ti ya map ti Fọlá yẹn. Ó ní Ìyábọ̀ ló ra fóònù fún.
Òun ni.
Ó ní Ìyábọ̀ ni.
Torí kò fi record ẹ̀.
Ó ní Tóyìn Abraham gan, ó ló wà bẹ́ẹ̀. Ó ní sẹ́mi rí pé Tóyìn Abraham gan, gbogbo nǹkan tó fi Lizzy kó ní 2019, she is down. Ó ní ṣé mo rí bí Tóyìn ṣe rí ni? Ó ní alábòsí máa ń kọ́lé o, alábòsí máa ń ṣe oríṣiríṣi, ṣùgbọ́n àtúbọ̀tán wọn kò kí ń dáa.
Kì í dáa.
Mummy, èṣù èṣù, àwọn tó ń sọ pé kán máa mú tọmọ ọmọ ẹjọ, ṣé wọ́n fi àdúrà ran Florida lọ́wọ́ ni?
Ah, kò yé mi o.
Ṣé àwọn tó ní kán máa mú ti Priscilla mọ́, ṣé wọ́n ṣàdúrà fún Rotimi ni? Ẹ wo ọjọ́ tí Mr.
Kúlá káfí.
Lawal, mummy, ọjọ́ tí Mr. Lawal ṣe birthday, gbogbo àwọn ọmọ wọn, àwọn workers wọn tó lọ celebrate wọn ní restaurant. Nǹkan tí everybody ń ṣe, àwọn Lizzy ṣe, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní blog àwọn Ẹ jọ, ṣé wọ́n ń pray fáwọn ọmọ Lizzy àti ọmọ Mr.
Wọ́n blog àwọn Wọn ò ní rí Wọn ò ní rí, Wọn ò ní rí torí pé àwọn warriors máa ń maintain lé wọn ni, wọn ò ní rí.
and Mrs. Lawal? Ẹ́? Ẹ nísìnyí báyìí, ẹ ti push wọn. Tẹ bá rí adúrú pages tí Zimama flag, the question is, mummy, mo ní phone ẹni ìmọ̀ bí Ìyábọ̀ ṣe wà yẹn, mo lè bu pé jáwọ́, because jáwọ́ nínú òṣì tó ń ṣe.
Ìyẹn yàtọ̀.
Ó ti gbé ìyẹn yàtọ̀, kí wá gbé kí máa wá kọ nǹkan tí mi mọ̀ ń pa ẹ̀. I'm saying this because èmi mo ní láti, mummy, èèyàn tí mo mọ̀ ni mo sọ pé ok, mo fẹ́ mọ ọ̀rọ̀ yìí, kéèyàn tó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Wọn ò lè sùn.
Ìyábọ̀ àtàwọn tó ń kó kiri àti Tóyìn, they are evil from the pit of hell.
of Hell.
Wọ́n fẹ́ gbé Yèyé Mẹ́sọ̀. Ẹ mọ̀ kẹ́ máa léèyàn ẹ̀ ń tẹ̀dẹ̀ ńlé, ó ń rọ́wọ́ mú, ó ń gòkè. Gbogbo nǹkan tí Lizzy dì bó ṣe ń ṣe wà lọ́wọ́ Ìyábọ̀ lójú. So they want her. Wọ́n ti sọ, mummy, ẹ wá mọ nǹkan tí mo like Ọlọ́run, wọ́n ti get fídíò tí Yèyé Mẹ́sọ̀ play. Lady yẹn ní gbogbo nǹkan tí àwọn ní láì ṣe Yèyé Mẹ́sọ̀, àwọn máa bàjẹ́ fara wọn.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Ṣe pé wọ́n ti sọ̀rọ̀ nǹkan tó fẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti sọ nǹkan tó fẹ́ ṣe.
Ẹ lo ìbílẹ̀, ẹni kò gbé lọ Ọlọ́run, ẹ fèkó sílẹ̀. Ọlọ́run síwájú àyè Yèyé Mẹ́sọ̀, Ọlọ́run mú wálé. Ẹ ṣe gbogbo kan, ẹ máa gún obìnrin yẹn lábẹ́lẹ́ ní abẹ́rẹ́ lẹ́yìn bí nǹkan tó ṣe 20. Ẹ rí pé, mummy, ẹ rí pé game yìí jọ 2019.
Ó jọ.
2019, wọ́n ní Yèyé Mẹ́sọ̀ ṣépè fọmọ. Till now, àríbi tó ti ṣépè fọmọ. Ìgbà tá a máa rí, wọ́n sáré lọ sanwó fún Punch. Eléyìí náà, wọ́n sá sábẹ́ wedding. Ẹ lè mọ̀ pé àwọn èèyàn gọ́líbù wọ́n ní ó ṣe ń bú ọmọ, ó ṣe ń bú ọmọ. Èmi gan sọ lánàá, mo ní Priscilla, orí ẹ̀ dàrú ibi tó wà. Ó bá sọ pé orí nǹkan tí wọ́n fi ẹ ṣe, tí ìyá ò bá gbọ́n, ò gbọ́ pé mom, talk to people, talk to these people.
Leave my wedding alone. Don't use my wedding on as a bait on Facebook.
Àbí Ṣebí Priscilla at 23, wọ́n sọ fún wa pé ó ti tójú bọ́nà, ṣe gbé lọ sílé ọkọ bó ṣe wà yẹn. Ṣèbí kọ́kọ́ ẹ tó ń fẹ́, ó ń bá sùn, wọ́n tún wá ṣe gbogbo ẹ̀yẹ́ ṣáìdù, ó máa bá sùn. Ṣé ọmọ inú oyún ló ń dóko ni?
Àbí o.
Priscilla, talk to your mom.
Adult ni now.
Ó ń ṣe ọmọdé mọ́, because wọ́n ti fi ẹ́ sí line pé you are now a woman.
Adult.
So please act like one.
Exactly. Àná ṣe pè fọmọ.
Màmá ẹ Màmá ẹ ó ń fi life ẹ, she is putting your life in a big danger.
Danger.
Lizzy tẹ̀ ń sọ lady yẹn, I'm happy lady yẹn ní pé Lizzy is not evil. Yorùbá Nollywood ni, she said it. Ó ní Lizzy is not evil. Ó ní gbogbo àwọn tí Ìyábọ̀ tó tira, ó láwọn gangan ló hate Ìyábọ̀, but she will never know.
Ṣẹ́ni tẹ́rí yẹn evil.
Ó bá wọṣọ omi ní pé kíní, because Ìyábọ̀ náà evil, àwọn tó máa evil ẹ̀ náà máa súnmọ́ ni. Ṣèdání tó ń sọ̀rọ̀ yìí fún mi, ó ra aṣọ, ó lọ. Mo ní wà tó ṣe wọ́n máa bully òun. Ṣé Lizzy nìkan ni ò lọ ni? Ẹ wo Fúnkẹ́ Akíndélé ní 9 minutes, ṣó lọ ni?
Kò lọ, ó fún lówó ni O, ó fún ní 20 million.
Kò lọ náà. Ṣó lọ ni? Kó lọ́nà.
Fún 20 to 25 million.
Gbọ́dọ̀ Fúnkẹ́ ti fẹ́ fún 20.
Ah, ó fowó.
Wọ́n ní ibo ni Fúnkẹ́ ti fẹ́? Wọ́n ní ẹ máa jẹ́ kán fún yín figure kan náà sì gbé pé wọ́n ra aṣọ eléwé ń jẹwé tọ́wọ̀ yẹn.
Ẹ aṣọ 40,000.
Ẹ má Tẹ bá fẹ́ kí wedding yín trend, Ìyábọ̀ ló yẹ kẹ́ lò. Ìhun náà sì gbé analysis tó pé Àlàbídé àti Ìyábọ̀. Ṣẹ́gẹ̀t, ẹ má máa lo Lizzy. Lizzy ṣe wedding ní ayé COVID, ayé distance yourself. Ó dẹ̀ gbé àwọn ará Ìkòyí registry wá sílé. Àti this age, ẹ fẹ́ kó máa jalamba wedding. Ok, ẹ wo ọmọ bọ̀tí dèní, ẹ rí picture ọmọ bọ̀tí ta, ó kọ́ sí ara entrance ni, ó ní, "Respect us, don't take our pictures." Because ọmọ bọ̀tí ti dàgbà, ọmọ bọ̀tí ti dàgbà. Tọmọ bọ̀tí bá máa, ọmọ bọ̀tí ní ọgbọ́n lórí, ọmọ sẹ̀lẹ̀ ni. Wọ́n á ti sọ fún danger behind. Tó bá pariwo nǹkan tó máa gbọ́. Ṣé age ọmọ bọ̀tí yẹn ló máa ṣe wedding bàlàbàlà? Age Lizzy
Ẹ ló máa ṣe wedding balabala.
Ẹ̀yin lẹ̀ ń send kògbókògbó lọ sílé ọkọ, adẹ̀ ti gbọ́. Ẹ̀yin ẹ̀ bá fi 2 months ṣe wedding, àmàwòrán náà ní. Ṣé ìgbowó lọ́wọ́ mi ni? So why you not doing this?
The only thing tó kọ́ sí wa ní ká ra data sí fóònù wa ká máa wò ó.
Mummy wa, ah, mo tiẹ̀ wá like wọn, ọba wa fi sí gbọ̀lùdé ìfẹ́fẹ́ trend ni. Ìyábọ̀, tó bá matchmake èèyàn, your daughter doesn't know much about the guy. Marriage òkùnkùn, ọjọ́ òkùnkùn ni. It will get to a point in her life, a kàn máa sọ fẹ́ pé, "Mommy, you can't understand," because ọmọ tó ti lọ sílé ọkọ, ṣé wọ́n gangan ṣó prepare ọmọ yẹn maritally, psychologically, spiritually?
My sister, kò prepare ẹ̀. You know what? Tó bá prepare ẹ̀ ní, boyfriend tiẹ̀ ò ní wà ní party yẹn. Boyfriend mẹ́ta at least, boyfriend mẹ́ta ló wà ní party yẹn.
Ìyábọ̀ náà ní manners, Ìyábọ̀ gan lẹ́kọ̀ọ́. Ìyábọ̀ tó jáde, ó sọ fún gbogbo wa lórí national TV pé Bàbá ọmọ ẹ ló jẹ́ kó mọ poverty jọ. Oore bàbá àti tiẹ̀ tó mu ọtí tó ń já sí gọ́tà, oore mélòó ló ṣe fún ìyá tiẹ̀?
Kò sí o.
Ìyábọ̀, ó dà pé àwọn tó worship ẹ̀yìn, mo like wọn. Ọlọ́run fún ó ìwọ gan, wọ́n fẹ́ fi ẹ́ ṣe pàṣán fún ayé ara ẹ̀ ni. Tó bá bárò èmi pàdé ayé ẹ̀.
Ṣebí wọ́n ṣe wọ́n sọ fún wọ́n sọ fún Wọ́n sọ fún Fáráò níjọ́ kìnìún àná, wọ́n ní, "Let my people go." Ó wá rùn kì í ṣé Fáráò wá sí nínú olówó ni.
Mummy, ẹni sùúrù mà. Ìyábọ̀ wá ń sọ lórí show tó kẹ́ mákì wá pé òun love Paulo. Ìyábọ̀ ò ní ṣoríire. Ìwọ tó rí nǹkan ní nǹkan tó jìgbà, ìyàwó Paulo kò máa jáde rí kó sọ nǹkan kan.
Àtọ̀.
Ó tún lọ sórí TVC. Ó dà pé gẹ̀ yìí, ó dà pé kó tán dón kékeré, wọ́n já wọnú ọpọlọ ẹ̀, kò ní ọpọlọ. Ó lọ sí TVC, ó lọ sọ pé tí Paulo bá ṣe rádaràda lẹ́nìí, wàá gbé báàgì ẹ̀ wà lọ. Yes, ọjà ló ń tà. Ó lè lọ at any time, kò fún ọ. You owe him nothing, he owes you nothing, Ìyábọ̀.
Mílò ńkọ́? Mílò nìkan láàrin bẹ́ẹ̀, ó sì gbowó lọ́wọ́ Mílò. Mílò send owó sí fún wedding yìí.
Ju kámẹ́rà sí Ìyábọ̀ lójú. Ìyábọ̀ ó kò kí ń lo initiative ẹ̀. It's all about pé èèyàn lọ sí school. Ẹni tí ò lọ sí school gan ló máa ń gbọ́n jù. Because ó máa ń jẹ́ kó yé wa pé o fẹ́ lọ sí Unilag, o fẹ́ lọ study law, o fẹ́ gbẹ́gẹ̀sì.
Ó fẹ́ ni.
Àbò fẹ́.
Ṣèbó fẹ́ ni.
Ó tún wá lọ sórí platform Bíọ́lá.
I wish.
Ó ní o ti sọ́ngbà kan mi rántí orí platform yẹn, ó ní ọ̀nkú ẹ̀ lórí èpò ẹ̀gbà tó wà ní 5 years old. Is that, yeah, you said that. Ó yẹ ṣe wá lọ sórí platform Bíọ́lá bóyá last year kábà ní ẹ̀yà kìíní kan, ó náà rape ẹ̀ ní five times àbí 10 times.
Wọ́n lè justify issue bàbá Ìjẹ̀ṣà ni.
Police station wo ló ti make report?
Àtọ̀.
Toró dìgbà bàbá Ìjẹ̀ṣà òun ranjú bí adófùrọ̀. Ìyábọ̀, you've so, mummy, mo mọ̀ọ́mọ̀ inú Nollywood wọn yẹn ni mo wọ̀ lọ. Ẹni tí mo dẹ̀ pé inú mi dùn, mo ní, "Who is Lizzy Anjorin?" Ó lóun ò meet ẹ̀ ju five times lọ. Ó ní lady yóò sọ̀rọ̀, ó ní what went wrong? Inú ẹ̀ wá ń dùn pé
Wọ́n fẹ́ silent ẹ̀ ni, and when you are being bullied, you have to speak out.
Mo ní Lizzy ò lè bá because Lizzy has a lot to hold on to. Mo ní her life, her business, her career, her family. Ìyábọ̀ ní nǹkan kan, èèyàn kan ní nǹkan tí Lizzy
Máa pẹ́ gbogbo ẹ̀yin tá ìpè jẹ́ padà.
Mummy, Lizzy ṣe show lọ́jọ́ kan.
Má worry.
Lizzy ní, "I want the youth to grow naturally." Òun ò lè máa display gbogbo businesses òun. Mo jókòó síbi gbogbo àní pé, what? So that means tó bá ń display káwọn lọ believe pé kinní kan. Lizzy nínú ẹ jẹ́ kí n máa fi California property àtàṣọ hàn yín. Èèyàn tó ń help psychological reason èèyàn nìyẹn. Ìyábọ̀, go and change your ways. Sórí ọmọ tó mú lọ Tanzania yẹn, ibi tó mú ọmọ yẹn lọ, ojú ẹ̀ ò tó, ó fi sílẹ̀. Ọmọ ẹ̀ ò mọ ẹni tó fẹ́ fẹ́ àti ẹ̀gbà pé matchmaking kò mí, èèyàn lè meet under 6 months tọ́rọ̀ bá wọ̀. But Ìyábọ̀ olórin ni, tó bá dé Juma, ó máa lè dé gbogbo ara Tanzania tó wọ́n sọ pé ó ti sáré spiritually. Ìyábọ̀ kò know anything, just put an update, please. If you want to fight Lizzy, go ahead and fight. Ṣèbí Lizzy Orúkọ ẹ̀ wọ́n ló máa ń pè.
This is my way. Bẹ́ẹ̀ni.
Please stop using my daughter's wedding.
As a bait.
Tí ọmọ tó bá ní Ìyábọ̀, I live in UK. Àwọn tí mo bá ṣiṣẹ́ mú mi ní NHS, Tanzania mẹ́ta wà ń bẹ̀. Tí n bá evil Ìyábọ̀, email a máa send sí àwọn ibi tá a máa send ẹ̀ sí Tanzania. We prepare them ahead pé olórí burúkú kan ń bọ̀ ọmọ náà. Ìyábọ̀, ṣó fẹ́ go that route ni? Priscilla máa padà wá bá ẹ lé o. Ìyábọ̀, put an update, allow Lizzy Anjorin to breathe. Ìyábọ̀, I work with NHS Tanzania mẹ́ta.
Kí ló dé tẹ́lẹ̀ ń pè
Èmi ò even, mummy, we put we there are things I will sit them down, màá ṣàlàyé, màá gbé, I will take my time. They are my friends. Wọ́n máa ń ṣeré gan, wọ́n máa ń sọ̀rọ̀. Ìyábọ̀, tell ẹ bá ẹ̀wọ̀n ẹ̀yin tẹ̀ ń court, ẹ sọ fún Ìyábọ̀, sọ fún àwọn olórí burúkú tó ń fi ayé ìgbésí àárọ̀, ọ̀sán, alẹ́ ọmọ ẹ tó fi ń pa owó táwọn fẹ́ fi jẹun. That is how you want it, but take Lizzy Anjorin and her family and business out of this wèrè tẹ̀ ń ṣe. Ẹ máa bára yín jà. Ìyábọ̀, if you want to go in a dirty route, Priscilla is coming to stay back under your roof. Ìyábọ̀, dẹ́ẹ̀dẹ́ mi nà ọ́. Èmi náà ní àwọn ọmọ mi, mo máa ń wò ó pé tí ó tẹ́ pé èèyàn evil ní gbogbo matchmaking yẹn, ọmọ gbàgbé ẹ̀, email ló máa ná wá ṣebí ká Tanzania máa ó ní pressure yẹn ṣì yẹn máa kó sí wọn ní wọn bá ti Priscilla jẹ bọ̀. Mummy, kí ni èrè èèyàn tí wọ́n bá ṣe?
Kí kò yé mi o, kò sẹ́rè kankan bẹ̀ fún yàn.
Ìyábọ̀, put an update.
Tell àwọn ẹranko tí wọ́n nífẹ̀ẹ́ tó ń bẹ̀ sórí burúkú, go and get ìbọn tí ná ẹ lówó, lọ dánwò okòwò kan sílẹ̀, lọ ṣiṣẹ́. Ìwọ ni mo mọ̀ tó àmàlà tó ríta. Ìyábọ̀, go and get. Tí o bá get mummy nísì, you are a nurse. Tó bá bẹ ṣe ń ṣe show yìí sí, tó bá text yín pé ẹ wá síbi iṣẹ́, níṣẹ́ kọ́ ni ẹ máa sọ fún wa pé "I'll talk to you later." Ẹ ti gbàṣọ wẹ̀ ti lọ because you are busy. Àti máa ronú ibi ó máa pọ̀ because ẹ máa pé as a nurse, ah, tó bá gbé ẹni tó ní dementia wá, ah, kí ló Ẹ máa brush brain yín to to meet up with nǹkan tó ṣẹlẹ̀.
Máa pè ẹ́ mọ́délé. Máa pè padà.
Ìyábọ̀, lọ dá business sílẹ̀. Wọ́n raise owó fún yín ní ìgbà tọ́mọ ẹ ṣe white wedding, gbà lọ́wọ́ wọn, lọ dá business sílẹ̀. Go and get busy. Bójú nǹkan tó bá ò bá ta sweet wọn, ebi God queen mother wọn olóṣì ni ẹ, wọ́n á rà. Ìyábọ̀, fi ẹni tó ń ṣiṣẹ́ sílẹ̀. Bóyá Lizzy dá, Lizzy ò dá, ṣàfilẹ̀ bẹ́ẹ̀, àfẹ́ bẹ́ẹ̀. Ìyábọ̀ tó ń ó fẹ́ kó mú ẹ wálé àbí? I work, yeah, I have three people in my work place. Tanzania ni wọ́n. Màá ó ní nǹkan tí máa sọ fún wọn because èmi náà ti help wọn rí àṣà burú bọ̀gá ẹ̀. Ìyábọ̀, má jẹ́ kí Priscilla wá bẹ̀ o. Ó níbi tá a máa send ẹ̀ sí o. Wo ẹ Nàìjíríà, àwọn ọmọ olóṣì yẹn ló lè control. You cannot control them in Tanzania. Already picture Priscilla ibi tí ò ti ṣe make up, tó ń wò bí ẹni tó ní HIV, àwọn kan ti kó dání o. Ìyábọ̀, wọ́n wọ́ ọmọ ẹ bá ṣọ o.
Exactly. Thank you, my dear.
Ìyábọ̀, Ọwọ́ ọmọ ẹ bá ṣọ o.
Thank you. Ẹ ṣé jèrè.
Lizzy Anjorin lù.
Thank you, ìyá mi. God bless you. I love you. Ẹ ṣé. Ó yẹ jẹ́ kí n pe ẹni padà. Ẹni tí fẹ́ẹ́ pè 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 pè, ó ń dà báyìí. Ó ti pè pè pè, ó ti pè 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 pè, ó ní ó ti pè pè pè. Ti pè five miss call ní ló nìkan ti filẹ̀. Hello, ẹ ti wà lórí speaker o.
Hello ma.
Ẹ ti wà lórí speaker, ẹ káàárọ̀ o. Happy Easter.
Yes, ẹ kú ètò.
Happy Easter Monday. Ẹ ǹlẹ́.
Yes ma, wish you same ma.
Yes ma.
Ọ̀rọ̀ tèmi lórí nǹkan tẹ̀ ń sọ yìí náà mo fẹ́ sọ̀rọ̀ lè bọ́. Ó máa yàtọ̀ kínkínní a bit. Mo kàn fẹ́ call attention everybody sí nǹkan kan.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Sórí social media máa lẹ ṣe ń sọ. Ṣé ti rí àwọn people yìí ti brainwash youth. Mo lọ sí one popular market ní Saturday. Igbo market, ibi táwọn Igbo pọ̀ sí. Yorùbá kéńkéné ló wà bẹ́ẹ̀, mi ìfẹ́ dárúkọ ọjà yẹn.
Ẹ má dárúkọ, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ṣe bá rí the rate and manner tí wọ́n ṣe ń bú Lizzy, ah, ó kù díẹ̀ kan náà mi. In fact, mo ò lè gbé mọ́ra mọ́. I had to, mi ìmọ̀rí mi ìtẹ̀rí, mo kàn dúró, mo wá bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀.
Ó máa tó yé wọn.
Àti wọ́n ti brainwash àwọn youth débi pé Ṣó ti yé yín sí?
Ó máa yé wọn. Ó máa yé wọn. Ó máa yé wọn.
Èmi wá ń fi opportunity sọ fún each and every parent tó ń gbọ́ mi, àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Màkànmákan lóye ń kàn. Gbogbo nǹkan tó jẹ́ immorality, àwa ń gbé bí ẹni pé ẹ ó normal. What is it?
Bẹ́ẹ̀ni, kọ́mọ wa máa ṣe wedding kálẹ̀ mẹ́ta wà ń bẹ̀.
Ọjọ́ ọ̀la Yorùbá, ó ti tó fún Yorùbá.
Kọ́mọ wa máa ṣe wedding, kálẹ̀ mẹ́ta wà ń bẹ̀.
Ẹ jẹ́ n sọ kókó fún yín, even
Kọ́mọ wa máa ṣe wedding, kí gbogbo àwọn obìnrin tó wà ń bẹ̀ kọ́ máa kó kọ́ máa kó máa kó kọ́ máa kó kọ́ máa kó káàdì sínú àpò ọkùnrin káàkiri.
Ẹ máa gbọ́ mà, a ní ẹ máa gbọ́ mà. Ibo tá à ń sọ pé wọn ò ní culture, wọ́n lè fipá gbá bàbá wọn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n má sì better wa lọ́wọ́ tá a wà báyìí, wọ́n sì better wa. Ẹ wo how many years back when we were growing, àwọn parents á máa sọ fún ẹ pé à má gbé lift téèyàn bá dúró fún ẹ, má ṣe kinní kan o. The more táwọn èèyàn ṣe ń bọ̀ ta pé à ẹ má ṣiṣẹ́ olóṣù, ẹ má ṣe kinní kan, oúnjẹ làwọn so called celeb náà encourage àwọn ọmọ kéékèèké kan máa ṣe.
Ẹ non Kọ́ máa gbólóṣó kiri.
Ẹ alára àwọn tó ń sọ pé nǹkan tí Lizzy ń ṣe ò dáa, kò á kan ọmọ wọn ṣe báwọn ọmọ wọn náà ń gbé ṣòwò. Àwọn ọmọ wọn náà làwọn yahoo ń lò nígbà tí yahoo ti lo àwọn ìyá náà. Ṣùgbọ́n àṣesílẹ̀ làbọ̀ wá bá òta fàsókè.
Tó yí dóborí bọ́ba yé ò rí ẹ tọ̀run wù ẹ́.
Ẹsẹ̀ jẹ́ kí n tún wá béèrè nǹkan kan. Ó ṣe jẹ́ gbogbo àwọn tó ń ṣe rádaràda, tó ń hùwà àbàjẹ́, tó ń hùwà ìtọ̀, Ìyábọ̀ Òjó máa ń kó mọ́ra?
Ah, kíṣẹ́ náà lè tètè yá ni.
Gbogbo yín dẹ̀ gbé kámẹ́rà, ẹ kó ọyàn rọ́bà, ẹ kó síta, ẹ̀ ń bóyín ke, ẹ̀ ń bóyín ke.
Èyí kan tiẹ̀ gbé ìkan tún gbé there and there níbẹ̀ ni wọ́n ti ń display olóṣó wọn, tí kan gbé, ó gbé fọ́tò Jumax, ó gbé lórí ọyàn ẹ̀, ó gbé fọ́tò Priscilla, ó gbé síbi ìbàdí.
Akọlẹ̀kùn wọn lẹ́yọ
Wọ́n wá ń sọ kí ló dé. Ó ní tóun bá gbé fọ́tò ibi tí fọ́tò Priscilla yẹn wà, ó ní tóun bá gbé síbẹ̀, kó máa sẹ́ pé orí òbò lòun tún gbé. Must you put any photo àwọn ọmọ méjèèjì sí àyà ẹ?
Wàhálà tí wọ́n nìyẹn.
Nǹkan tó wá ṣe nìyẹn.
Àwọn èèyàn tó wá ń bọ̀ ta tá ń sọ, ẹ jẹ́ kí Lizzy settle, ẹ jẹ́ kán bá wọn settle ẹ̀, ẹni tó bá lè gbà
Kó ní kálukú máa lọ on their own lane.
Láàrin ọjà.
Bẹ́ẹ̀ni, on their own lane. Must they work together?
Yorùbá ò rí nǹkan tó dáa àfi kán bá nǹkan jẹ́. Gbogbo èèyàn tó bá dẹ̀ lọ́wọ́ sínú aburú tó ní aburú tó ń ṣe yìí, òun nífẹ̀ẹ́ sí, á kanlẹ̀kùn ilé ẹ̀.
Àmì.
Nígbà tó ń kidnap àwọn èèyàn, tó ń sọ pé kinní kan, àwọn èèyàn ò lè bọ́ta sọ ni. Àìmọye politician náà gbé ẹbí ẹ̀ táwọn tán gba ransom lọ́wọ́ ẹ̀. Nígbà tó ṣẹlẹ̀ sáwọn náà, làwọn náà wá múra, wọ́n wò pé kí ló kà wọ́n. Nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé kì í ṣe orí social media nìkan o, wọ́n ti brainwash àwọn youth. Majority tó bá tó stage kan, ṣé ẹni tán gbé wá tó jẹ́ ọ̀rẹ́ Jumax àbí kí náà ń pè bọ̀bọ̀ tán fún ní 70 káàdì, nǹkan nǹkan bẹ́ẹ̀, ṣe bá ti Tanzania nìyẹn náà ti wá. Ẹ wo bá ṣe ń ṣe pé Àwọn obìnrin wa useless.
Wọ́n ṣe bá yá àwọn ọmọ Nàìjíríà jẹ́. Wọ́n useless.
Ẹ jọ̀ọ́, sọ fún mi, the nearest future, ọkùnrin wo ló fẹ́ bọ́ta fẹ́ àwọn ọmọ Gen Z pẹ̀lú rádaràda tó ń ṣe? Wọn ì tí ì mọ̀. In fact, nǹkan tó everybody ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, wọ́n ń gbẹ́lẹ̀, wọ́n ń gbin nǹkan tó bá máa germinate, adélé aboko. Ó dàbọ̀ mọ́.
Thank you, ìyá mi. God bless you. You made a valid point.